Asalaamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatu. Mo kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Mo dẹ̀ kí àwa ẹlẹ́sìn Islam náà ní àpapọ̀. Mo kí àwọn Kìrìsìtẹ́nì lápapọ̀. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ kí àwọn ẹlẹ́sìn àbáláyé náà lápapọ̀, ẹlẹ́sìn ìbí ìṣẹ̀ṣe lápapọ̀. Mo kí gbogbo wa, a kú ọjọ́ méjì mẹ́ta kan. A kí àwa Islam pé a kú òǹgbẹ, ẹ̀mí wa rẹ́yìn oṣù. Ọlọ́run ò ní jẹ́ ká ṣe é lásán, àbá níbi tí ó lérè, inshallah rahman. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá ti ń darapọ̀ mọ́ mi, ẹ̀yin ẹ ṣáà máa bá mi like, ẹ love, ẹ bá mi share dànù, torí gudugbẹ̀ fẹ́ já sànsàn ní alẹ́ yìí. Ẹ ṣé, mo dúpẹ́ brọ́dà mi mà, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mi share wọnú àwọn gúrùpù káàkiri, ẹ ṣé gan. Mo kí gbogbo wa kú ọjọ́ méjì mẹ́ta kan. A kú kó lè dá, kú gbìyànjú, Ọlọ́run á dé gbìyànjú wa ládé. Ẹ jọ̀ọ́, mo pè gbogbo ẹ̀yin àáfàá nílẹ̀ Yorùbá, gbogbo ibi tẹ́ ẹ bá wà, tẹ́ ẹ bá ti ń jẹ́ àáfàá. Mo pe àwa Islam síbí báyìí, mo dẹ̀ pé àwa Kìrìsìtẹ́nì náà síbí, bẹ́ẹ̀ mo pa àwọn oníṣẹ̀ṣe náà síbí. Ẹ jọ̀ọ́, pípè tí mo pè yín, mi ìpè yín fúnkú, mi ìdẹ̀ pè yín fárùn. Ọlọ́run ọba lọba tó ní àlàáfíà lára. Mi ì lérò pé mo fẹ́ ṣe prógámù yìí lénìí rárá, torí ó rẹ bọ́dì díẹ̀. Kọ́lọ́n má ẹ̀ka ṣàárẹ̀, àárẹ̀ tó máa ṣe wá tí ò ní tètè gbọ́ paracetamol kò ní ṣe wá, inshallah rahman bukratu láì tààlà. Mo ní malaria díẹ̀ bọ́lá bẹ́ẹ̀ bó ti ń kó mọ àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Wọ́n ti ń pè mí lábẹ́ aṣọ láti last week pé ẹlẹ́à, ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Àmọ́ ṣá, Ọlọ́run ọba òun lọ bọ́ ọ̀rọ̀ tó dẹ̀ máa ń fi ọ̀rọ̀ sí ẹnu ẹni tó bá fẹ́ sọ lásìkò tó bá yẹ. Mo pe gbogbo ẹ̀yin àáfàá nílẹ̀ Yorùbá o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ wípé sẹ́ Ọlọ́run ò tó gbére ẹ̀ níjà níbi tó wà, ẹ̀yin lẹ fẹ́ máa gbé níjà, mo pè yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ̀yin lẹ gbọ́n tán, lẹ mọ̀ tán, mo pè yín. Gbogbo ẹ̀yin tí ẹ sọra yín di ṣéwù tọ́lọ́hun ò dẹ̀ ṣéwù yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọra yín di mùkándámù tọ́lọ́hun ò dẹ̀ mùkándámù yín, àtẹ̀yin tẹ́ ẹ sọra yín di nǹkan tọ́lọ́hun ọbọ̀ ò jẹ́ àbí nǹkan tí Ọlọ́hun ọbọ̀ ò pè yín, tẹ́ ẹ sọra yín dà, mo pè yín. Ojú òní ti gbogbo wa, àdẹ̀ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Mo kí gbogbo wa, mo tún kí wa lẹ́ẹ̀kan sí. Ṣáájú ohun gbogbo, ká dúpẹ́ fún Ọlọ́run ọba tó ní wá, tó mọ̀ wá, tó mọ̀ wá, tó dá wa mọ̀ pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa, ọba tó dá ojú síbi tó yẹ kójú ń gbé, tó dá imú síbi tó yẹ kímú ń gbé, tó dá ẹnu síbi tó yẹ kẹ́nu wà, ọba tó mọ̀ wá, tó mọ̀ wá, tó mọ̀ wá ní déédéé bó ṣe yẹ ká rí, tó dẹ̀ wá fún wa ní làákàyè tó pé. Ọlọ́run ọba Ọlọ́run súnmọ́ wájú kaṣọ́run wa lọ. Adúpẹ́ fún yín Ọlọ́run, torí ẹ̀yin lọ́ba tẹ́ ẹ mọ̀ wá, tẹ́ ẹ mọ̀ wá, tẹ́ ẹ dá wa mọ̀ pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa. Ẹ̀yin lẹ lómi ara wa, lẹ lẹ̀jẹ̀ ara wa, kò sálágbára kan lẹ́yìn yín. Ẹ̀yin lọ́ba tó ń pa ni, ẹ̀yin lọ́ba tó ń jí ni, ẹ̀yin lọ́ba amú ni, ẹ̀yin lọ́ba adé ni, ẹ̀yin lọ́ba tú ni, ẹ̀yin ní gbanigbani ibi tí dẹnidẹni wà, ẹ̀yin ní gbanigbani tó ń tú ni. Ọlọ́run o, àfètò ìnílé ọlọ́wọ́, ẹ jẹ́ àṣàṣeyọrí ayọ̀ lórí ẹ̀. Gbogbo etí tó bá gbọ́, kó má já gbọ́wọ̀, kó dẹ̀ yé wọn, kó yé wọn. La hawla wala quwwata illa billahi làásìm. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run, ta ni Ọlọ́run tí wọ́n ń ṣe program ní online, tí ó ṣe pé gbogbo ìgbà tí wọ́n bá ti lè sọ̀rọ̀ sí ẹ̀sìn tiwọn, ta lọ́lọ́run máa fún wọn ní èsì padà. Mo kí brọ́dà mi ta lọ́lọ́run, gbogbo iṣẹ́ tẹ̀ ń jẹ́, àníyàn tẹ́ fi ń jẹ́, Ọlọ́run á fi bá mi san yín lẹ́san, tó rá àníyàn ṣáájú ohun gbogbo. Ṣáájú náà, kí n tó lọ nínú ọ̀rọ̀, ta ni Ọlọ́run? Ẹ jẹ́ ká wo orúkọ yẹn. Ta lẹni tó ta lọ́lọ́run? Kò sẹ́ni tó lè sọ pé báyìí lọ́lọ́run bá ṣe rí. Ọba tá a rí, tá a ń rí sí ọwọ́ ẹ̀ ni. Ọba tá a gbọ́ àgbóhùn ẹ̀, Bò ń dún nínú ayé gbogbo wa. Ọba tó ṣe é pé òun ló mọ àrà tó ń fi oyún dá nínú aláboyún, tó dẹ̀ ṣe pé ọba náà ló máa sọ pé ó yá, àsìkò báyìí tó, ó yá, kó sọ ọ́ láyọ̀. Àwọn iṣẹ́ Ọlọ́run tá à ń rí tá a fi ń gbé sàdákàtà fún nìyẹn. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀, àwa mùsùlùmí, àwa tá a sọ pé a jẹ́ àrólé ànábì, àwa tá a sọ pé àwa gangan lọ́lọ́run bá gbé ẹ̀sìn tiwa gangan lọ́nà, àwa tá a sọ pé kò sí ẹ̀sìn míì lẹ́yìn Islam, àwa tó ṣe pé ẹ̀sìn la gbé lórí àfiwàkún. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Mo bẹ̀ Ọlọ́run pé kọ́lọ́run fún mi ní okun àtagbára. Mo ti lọ ra oògùn tí mo lò lénìí, mo dẹ̀ dúpẹ́ fọlọ́run. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé láti ọ̀rọ̀ láti ilẹ̀ náà, program mi ó máa ń dá lórí àwọn àfà, àwọn àfà, àwọn àfà Islam ni. Ẹ dúró ná, ṣé tó bá ṣe pé bí ànábì ṣe ṣe ẹ̀sìn leléyìí, ṣó yẹ kí ẹ̀sìn yẹn ṣẹ́kù kó kúrú àwa generation yìí? Èmi dẹ̀ ti ń sọ tipẹ́ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá wá ń bíbà yìí, àwọn àáfàá kọ̀ọ̀kan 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 ni wọ́n jẹ́ ẹ̀ṣà, ni wọ́n jẹ́ ààyò tí wọ́n ń fi ìbẹ̀rù Ọlọ́run ṣe ìjà àfáà wọn. Wọ́n ní orí kan ló máa mú ní búgbe orí. Gúdúgbẹ máa já sànsàn ní alẹ́ yìí, kálukú dẹ̀ máa mú títí ẹ̀ ibi tó bá ti wá tabá kálukú kó túbẹ̀ ṣe. Mo kí bàbá mi, bàbá mi Muyideen Àjàní Bello, bàbá àlùbáríkà, bàbá àdùnnú, bàbá tó ṣe é pé kán tó bírú àwa yìí, bóyá òní wọ́n ti ń jíṣẹ́ ọ̀ kó ṣe é pé ìgbà tán bírú àwa yìí tán náà ti ń jíṣẹ́, torí èmi gbọ́njú, mo gbọ́ pé mo mọ bàbá Muyideen ìgbà tí kẹ́sẹ̀tì sì fi wà ní ayé àwọn kẹ́sẹ̀tì, kì í ṣe àwọn CD o, kẹ́sẹ̀tì láti máa ń gbọ́ ọ̀rọ̀ wọn. Bàbá èyí tó kù tẹ́ máa lò láyé ẹ̀ ní ráre, ẹ̀ gúnlẹ̀ ayọ̀ pẹ̀lú ìdùnnú, ẹ̀ gúnlẹ̀ ayọ̀ pẹ̀lú àlùbáríkà, torí tí wọ́n bá sọ pé àwọn àgbẹ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá, èyí tá à ń wò nìyẹn àtàwọn kọ̀ọ̀kan náà. Àná mọ́mọ́ sàlàsálà sọ fún wa pé ẹ̀sìn àwọn kan fáwọn kan, tiwa náà fún wa. Mi rò pé sì fàjà. Èmi máa ń sọ tipẹ́tipẹ́ pé ẹni ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ, ànábì ní ẹ pèpè sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú sùúrù àti làákàyè tó pé. Àwọn kan tí wọ́n wà nídìí ẹ̀sìn kan, wọn ò lè lajú sílẹ̀ kẹ́ ẹ máa bú ẹ̀sìn wọn kí wọ́n má sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ dẹ̀ ni Islam náà, wọn ò lè sọ̀rọ̀ sí Islam kí mùsùlùmí má sọ̀rọ̀. Kí ni wọ́n ń pè ní Islam gangan? Ká fi pé bóyá bàbá Ibrahim Bello àbí bàbá Ajani Bello, bóyá wọ́n sọ̀rọ̀ kan tí ó ta bá wọn oníṣẹ̀ṣe tàbí wọn sọ̀rọ̀ kan tó ta bá oníṣẹ̀ṣe. Kí ni ìpìlẹ̀ Islam gangan? Kí ni problem tí Islam ní tó ṣe pé àwa ni lọ́tún, àwa ni lósì? Kí ló dé tó ṣe pé jàgídíjàgan wà nínú Islam? Kí ló dé tó ṣe pé peace of religion tẹ́sán yẹn, kò sí peace nínú ẹ̀ lọ́dọ̀ àwọn kan? Torí ẹni tó bá wáyé mọ́yà ni ò ní ní peace. Èmi nírọ̀rùn pẹ̀lú ẹ̀sìn mi. Kí ló dé tí problem Islam pọ̀ jù nílẹ̀ Yorùbá yìí? Kí ló ṣẹlẹ̀ gangan? Ní gbogbo Facebook tí Islam yìí náà ni ẹ lè ronú oníṣẹ̀ṣe méjì kan kóra wọn wá síta pé wọ́n ń bára wọn jà. Kí ló dé tó ṣe é pé Islam, Islam, wàhálà, ìdààmú, fìtínà òun lẹ fi ṣe nílẹ̀ Yorùbá? Kí ni wọ́n fi kan Islam nílẹ̀ Yorùbá yìí pé tí ò bá ti kú tiẹ̀ ló ń ṣe? Ṣé bí ẹ̀sìn ṣe wá lọ́dọ̀ àwọn tó ní ẹ̀sìn òun la ṣe ń ṣe nílẹ̀ Yorùbá yìí? Ẹ má bínú o, orílẹ̀-èdè tá a wà nìyẹn o. Ṣe ti rí pé náà ti lọ báyìí? Ibi tá a ti bára wa nìyẹn. Kọ́lọ́ ọ̀bọ lójú èní kó ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn fún wa, kó bá a gbé kabi tó dáa. Kútọ́nù ń bíbà yìí, iná òfìgbà kan lọ rí. Ṣe ti rí ibi tá a ti bára wa? Kòtònú lẹ́lẹ̀ bíbà yìí, iná òfìgbà kan lọ rí. Jẹnẹrétọ̀ la tàn, epo ló tán o. Islam nílẹ̀ Yorùbá, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ jẹ́ ká mọ̀.
Ẹ ti bò, ẹ ti fi ọ̀rọ̀ ẹnu, ẹ ti fi dé kálukú sínú ìgbèkùn ẹ̀sìn. Ẹ ti sọ fún kálukú pé sẹ́ lẹ́yìn ẹ̀yin kò tún sẹ́nì kankan mọ́. Ẹ ti fi ọ̀rọ̀ ẹnu, ẹ ti fi dé everybody débi pé ẹlòmíì gan fi Ọlọ́run ọba ètò ń sìn sílẹ̀, ẹ̀yin ni wọ́n ń tẹ̀lé, ẹ̀yin ni wọ́n ń rí nírì Ọlọ́run. Mo dúpẹ́ fọlọ́run ọba, ọba tó mọ mí, tó mọ̀ mí, tó dá mi mọ̀ pẹ̀lú iṣẹ́ ọwọ́ mi, tó jẹ́ kó rí mi pé pẹ̀lú ẹ̀sìn tí mo gbà. Wọ́n ti fi èmi náà sínú ìgbèkùn ẹ̀sìn lánàá o. Bọ̀ mo dúpẹ́ pé ìbírò mi àti ibi tán ìlú mi tí mo ti wá, ọmọ yé wa tọrọ yé tó yé torí ẹ̀ pé tí làákàyè ẹ̀ ṣiṣẹ́. Kí ló ń ṣẹlẹ̀ sí Islam nílẹ̀ Yorùbá? Ṣé wà nìkan ṣoṣo ni? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbé ẹ̀sìn kiri ló fi wá jẹ́ pé tiwa nìkan ló máa ń yọyẹ́? Ìgbà tẹ́yìn bá ń bú ẹ̀sìn ẹlẹ́sìn, tẹ́ ẹ sọ pé àwọn ẹlẹ́bọ inú náà ń lọ, wọ́n máa kú sí ni, àwọn oníṣẹ̀ṣe wọn ò sí lọ́nà, àwọn oníṣẹ̀ṣe wọ́n ṣe èyí tó yẹ kẹ́ ẹran ẹ̀ràn. Àwọn oníṣẹ̀ṣe tẹ́ ẹ dẹ̀ ń bú yìí, gbogbo ọ̀nà náà fi gbádùn jù Islam mi lọ. Gbogbo ẹnu ni mo fi sọ. Ẹ̀sìn tẹ́ ẹni tẹ́ tí ò sí fẹ́, ẹ̀sìn tẹ́ ẹni tẹ́ ẹ̀ níwà kún, ẹ̀sìn tẹ́ ẹni tẹ́ ẹ̀ náànú, ẹ̀sìn tẹ́ ẹni tó ṣe pé ìjọba ènìyàn kò kún fún yín. Ìmọ̀tara ẹni nìkan, ẹni mélòó ló ti tara tiẹ̀ dìde pẹ̀lẹ́sìn tó sọ pé o ní ànábì tó sọ pé o tẹ̀lé? Ṣé bánábì ṣe ṣe nìyẹn tẹ̀sìn ẹ̀dẹ̀ tún ṣiṣẹ́ kù títí dì ń sìn? Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ètò yìí káàkiri kó lọ síbi tó bá fẹ́ lọ. Ẹ̀yin àfáà nílẹ̀ Yorùbá, ẹ ti tàn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá bìbà, ẹ ti fi wọ́n sínú ìgbèkùn ẹ̀sìn. Ẹ ti jẹ́ kí ẹ jẹ́ kó yé wọn pé Ọlọ́run lọ́ba tó mọni, tó ní ní, Ọlọ́run lọ́ba tá à ń ké bá nígbà ṣòro. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé lẹ́yìn Ọlọ́run kò sí nǹkan. Ẹ wá jẹ́ kó yé èèyàn pé lẹ́yìn ẹ̀sìn tẹ́gbà, ìsùúrù gbọ́dọ̀ kún. Tó bá ṣe é pé bí Islam ṣe wá nílẹ̀ Lárúbáwá tán ti mú wá rè, àwọn Lárúbáwá ó yẹ ká ti rí wọn lọ́ọ̀lá ìkan máa bára wọn jà. Ẹ lè gbọ́ pé ẹnìkan ò mọ kéwú nínú wọn. Ibi tí ọpọlọ ẹlòmíì ti lọ nínú yín, ẹ máa búra yín pé kò mọ kéwú. Ṣéde yín ni? Ṣéde yín ni? Wọ́n fi ẹ̀sìn mú yín, wọ́n fẹ̀dẹ̀ mú yín, làákàyè yín wá dojúrú. Ẹ wá ń takora yín, ẹ̀ ríra yín lọ́mọ ìyá mọ́. Kí làkọ́kọ́ ohun tó ba ayé ìran Yorùbá jẹ́ jù débi tá a dé yìí? Ṣe bẹ́ẹ̀ sì náà kún ẹgbẹ́ sì wá fún wa, àgbà ẹ̀sìn. Àwọn tó gbẹ́sìn wá, wọ́n gbé wá ní àníyàn pé káyé wa lè nítumọ̀ sí wa. Wọn ò dẹ̀ sọ fún wa pé ká gba ẹ̀sìn ká ju ohun tó tún lè jẹ́ àlùbáríkà ti tiwa tá à ń lò. Wọn ò ní pé ká sọ ọ́ nù. Ṣe bẹ́ẹ̀ yìí dẹ́dẹ́ lẹ sọ pé ẹ wọ́n gbọ́dọ̀ ṣe eléyìí nù, eléyìí ò tọ́ súnà, èyí tó wá tọ́ súnà, èwo gangan lẹ ṣe táṣeyọrí wà fún yín lórílẹ̀‐èdè Yorùbá? Ẹ sọ fún wa ká gbọ́. Gbogbo ọmọ ológo òun ni wọ́n ti dọ́mọ ẹ̀yìn. Ẹ̀yin kan dẹ̀ wà tó ṣe pé ẹ̀ ń ṣàbòsí orí ara yín ni. Ẹ̀yin kan gbọ́ sẹ́yìn kankan, ẹ máa bú oníṣẹ̀ṣe, oníṣẹ̀ṣe ò dáa, onígbò ò dáa, ó dẹ̀ ń lo ewé, òun lo ewé, òun lo egbò. Ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn. Ẹ wá wá àwọn oníṣẹ̀ṣe tẹ́ ẹ sọ pé wọn ò dáa, wọ́n máa pọ́n Ìsìláàmù lé. Tó máa ń ṣẹlẹ̀ gangan lánàá kan tí mo wà lábẹ́òkúta nínú ìjọ kan tí mò ń ṣe, tí a bá ń ṣe tó bá yẹ pé à ń kírun lọ́wọ́, tàbá wà ní jùmọ̀, tàbá ń ṣe program kan lálẹ́ tàbí lọ́sàn tàbí rọ̀lẹ́, tí oníṣẹ̀ṣe bá ń tọ́ bá ń lùlù bọ̀, tẹ́gùn jáde tí gbogbo ẹ̀ ń gbé gbìdìgbìdìgbìdì, tí wọ́n bá gbọ́ Allahu Akbar, Allahu Akbar, wọ́n máa pa ìlù. Eégún tó lọ òkè lálẹ́ àwálẹ̀, gbogbo àdákẹ́rọ́, wọ́n wá dúró, wọ́n á dúró tán máa fi pèrú yẹn délẹ̀. Ọ̀ọ́kàn rọra máa lọ wọ́ọ́rọ́wọ́, ọ̀nà wọn máa jìn kán tó tún bẹ̀rẹ̀ ìlú yìí. Àwòkọ́ṣe tó yẹ kán máa rí lára mùsùlùmí nìyẹn. Òun lèmi fi máa ń sọ pé kí ẹ̀sìn Islam tó dé lórí Yorùbá ti pé, gbogbo ohun tí Islam mú wá, àfikún ló jẹ́ fún wa. Ṣó fẹ́ rí mi? Ó yá, ẹ má bínú o lálẹ́. Ok. Gbogbo ìwà tó yẹ kí Islam máa kù nìyẹn. Ẹ wá wẹ̀yìn kan tẹ́ ẹ kù nínú ẹ̀ lẹ́nìí. Tán bá lólóró kan fẹ́ ṣòro, ẹ wòyí tó ṣẹlẹ̀. Ìlú wo ló tiẹ̀ ti ṣẹlẹ̀ náà tí ò sí ìbọ̀wọ̀ kankan fún ẹ̀sìn ẹlẹ́sìn tí yín tẹ́ ẹ ti gbé sórí báyìí? Bóyá bíi pé ká sọ pé àwọn amugbó, àwọn ọlọ́pọlọ dàrú, àwọn tí ayé wọn ò tiẹ̀ nítumọ̀ sí wọn nílẹ̀ Yorùbá yìí ni wọ́n gba ẹ̀sìn Islam ni kò yé mi rárá.
Torí ẹ fi ìjọmọlúàbí kún ẹ̀sìn tẹ́ ẹ gbà. Ìwà yín báyìí, ọmọ ọmọ ọ̀tá gan bẹ́tẹ̀ ẹlòmíì. Islam tó yẹ kó máa rí ní ara gbogbo yín, kínú èèyàn máa dùn, kó máa rí pé ẹ̀sìn lélẹ́yìí, ẹ fi wà kẹ́sìn. Ẹ ṣé, mo dúpẹ́. Mi mọ mo ṣáà rí ifá tó kí. Ẹ fi wà kún ẹ̀sìn. Ẹlòmíì, ibi tó gba ẹ̀sìn dé, tí ẹbí ẹ̀ tàbí ọmọ ọ̀yẹ́ ẹ̀ bá wà nínú ìṣẹ̀ṣe, tí ẹbí ẹ̀ tàbí ọmọ ọ̀yẹ́ ẹ̀ wà nínú ìṣẹ̀ṣe, ó ready láti kọ́ ní ẹbí. Kí ló dé? Ṣé òun gbèjọ Ọlọ́run ni? Kò yí Ọlọ́run ni. Awáyé ni abára wa nínú ayé. Kálukú, Ọlọ́run ló mọ ọ̀nà tí kálukú fẹ́ tọ̀. Àbọ̀ Ọlọ́run ló sọ fún ẹ pé àwọn ẹ̀sìn tó kọ bí wọ́n ṣe ń sìn o, kì í ṣòwọ́n Ọlọ́run ni wọ́n ń pè. Wọ́n lo ìfẹ́ àwọn oníṣẹ̀ṣe tẹ̀wé, wọ́n lo ìfẹ́ ju Islam lọ. A máa ṣẹlẹ̀ láàrin tiwọn náà, but ó jura wọn lọ. Kí ló dé? Kí ló ń ṣe Islam? Wọ́n ń pè yín lábì fúnra ẹ̀ẹ́dẹ̀ pa fún ara yín mọ́. Ẹ wá ń ṣe rádaràda bí ọmọ ò bá kú lọ́wọ́ adití. Ẹ tẹ bá dé ta, wọn á rò pé èèyàn níyí aláwọ sáláwá maria bá àbíkùn náà máa ṣe. Ẹ wá ká ẹ kó agbádàrú bí àlùbọ́sẹ̀ eléwé. Ẹ máa ṣe bíi pé ẹ̀yin gangan lẹni ìtẹ́wọ́gbà Ọlọ́run. Ọlọ́run ti fún ti ayé fún yín ní sáfíkẹ́ẹ̀tì àlùjánnà. Kí ni ohun tó ń ṣe yín tẹ́ ẹ̀ pàrọ̀ àtọ̀dọ̀ fínú yín? Ẹ wá sọ̀rọ̀ yín débi pé ilẹ̀ Yorùbá yìí o, ká sọ pé bá pẹ́ iná kọlé lọ́wọ́. Ṣèbí Yorùbá náà ń pe bí ẹ̀sìn wo náà ń sìn kó tó di pé Islam dé? Ṣé gbogbo ilẹ̀ Lárúbáwá tí wọ́n ti tí ànábìdé tó paná ẹ̀bọ̀rá yìí, ṣé gbogbo wọn ni wọn náà ṣẹbọ mọ́? Ṣé gbogbo wọn náà ń ṣe Islam? Wọn ò ṣe torí ẹ̀ sọ pé wàhálà máa ṣẹlẹ̀ láàrin wọn lọ́hùn. Ànábì ti yanjú ẹ̀ pé ẹ̀sìn tiyín fún tiyín, tiwa náà fún tiwa. Kí ló wá dé? Bẹ́ẹ̀ làwọn òpònú amukún mẹ́kọ̀ọ́ ọmọ àlè Yorùbá kan tán ní àwọn fẹ́ Islam nation nílẹ̀ Yorùbá. Ó wá lè ṣẹlẹ̀? Kò lè ṣẹlẹ̀. Irọ́gu tọ́lọ́ náà bá ti ó ti pín kálukú ní ẹ̀yà, ní ẹ̀sìn, pẹ̀lú ètò. Alele, hello.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ o.
Ṣẹlẹ̀ àánú yẹn.
Bẹ́ẹ̀ ni, ṣe fẹ́ dá sétò ni?
Bẹ́ẹ̀ ni.
Mò ń Gbọ́, yes.
ẹ ra. Sálàáfíà ni, ẹ kú ètò mà.
Ọlọ́run ló ń tò.
Kò ní bàjẹ́ fún yín máa o.
Àmì Ọlọ́run.
Ẹ wò, iṣẹ́ ti rí ó ti bẹ́ẹ̀ mi ò ṣe wọ́n, ó ti sú èmi.
Ah,
Èmi tó dé, èmi ò mọ̀ ṣòro. Ẹ̀yin ẹlẹ́bọ, ẹ máa kú ni. Kí ló dé? Ẹ̀ẹ́dẹ̀ retí kẹlẹ́bọ fojú rẹ̀ wò yín. Ẹjọ́ ń torí Ọlọ́run, ẹ máa gbọ́ o. School tẹ́ ń lọ, bóyá private school tọmọ yín ń lọ, ẹlẹ́bọ ló kọ ọmọ yín dẹ̀ ń lọ o.
Ó yá.
Company tó jẹ́ pé ọ̀gá iléeṣẹ́ company ó lè jẹ́ ẹlẹ́bọ ni, ẹ̀dẹ̀ ń ṣiṣẹ́ ń bẹ̀ o. Tẹ́ máa wà bò sí o. Ọwọ́ ẹ̀ tẹ́sí lọ́rùn oúnjẹ tẹ́ ń jẹ, ó ẹlẹ́bọ ni o. Ilé tẹ́ ń gbé, ó ń ṣẹbọ o. Bẹ́ẹ̀ tí ẹ mọ̀ abẹ́ ẹ mọ̀, ẹ̀dẹ̀ ń gbé bẹ́ẹ̀ o. Ẹ sọ fún mi, kí ni ìṣòro wà?
Kò tí ẹ yé wa.
Ó ti sú èmi.
Kò lè sun yín tó èmi. Èmi ti sọ, ẹ jẹ́ ẹ má bínú, mo fẹ́ gbọ̀rọ̀ lẹ́nu yín. Mo ti sọ níta nǹkan kan tó báyìí pé mi ì bá sí ní ọ̀ǹda ọkùnrin kí n má jẹ́ marriage woman ni, mi ì ní ṣe Islam mọ́, torí wọ́n ń bojú èèyàn jẹ ni, kì í hàn jẹ́ kẹ́sìn yẹn jẹ́sìn téèyàn lè mú yangàn níta.
Kí ni wàhálà? Kí ni ìṣòro? Kí ni wàhálà? Kí ni nǹkan ọ̀hún gan? Ah, kí ni?
Kò yé wa.
Kí ni? Ah, kí ló dé?
Rádaràda yẹ̀yẹ́yẹ̀yẹ̀.
Torí ojú ogun ẹ ti ṣe mi ẹ kíní kan ẹyẹ lẹ́wọ́ kíní kan ẹ odò Ọ̀ṣun ẹ lọ yàgbé sí, kí ló kàn yín pẹ̀lú gbogbo yẹn?
Kò tiẹ̀
Ẹ lọ yàgbé sí lójú ọ̀ tó dáa kán náà wá yàgbé sí, ó yá, ẹ lọ yàgbé sí wọn ṣáà kí là ń dálẹ̀ à ń dá wàhálà
Ìhun tó náà ọba ìhun tànà bí sọ pé kẹ́ ẹran ẹ̀ràn láì mọye gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀sìn, láì mọye nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Islam.
Tí wọ́n bá sọ bẹ́ẹ̀ yẹn, ṣé ẹ̀wọ̀n àwọn èèyàn ò ní ṣe Islam? Tẹ́ bá bú ẹlẹ́sìn mi, ṣé wọ́n ní ṣe Islam?
Kò yé wa o. Wọ́n ti sọ ẹ̀sìn wọ́n ti Wọ́n ti sọ Islam di fracas nílẹ̀ Yorùbá.
Kò yé mi, èmi ò.
Ó ti di fracas, gbàgbós, koro sí koro ní koro sí koro náà ń bá ká.
The funniest thing, tẹ́ bá wá dé ìlú tó yẹ pé Muslim country ni wọ́n wà múlẹ̀ kú báyìí o.
Wà láìtàláì, àwọn náà gba wèrè mẹ́sìn. Ẹ mọ̀ pé scam ni wọ́n fi ń jẹun ni. Owó tó ń rí díẹ̀ ló ṣe ń ta wọ́n lára pé ká kójú àwọn èèyàn má bàa là.
Tẹ́ bá wá dé Muslim kọ́ ẹ bá yà ó kí ẹ ní ìsìn báyìí, gbogbo òlú rẹ̀ dáadáa, Ẹ dúró nídùú àti túnṣe ẹ̀sìn ilé káfẹ́ kúlé lórí ta. One, two, ní pé tí wọ́n bá máa dìbò, èmi ni governor, èmi ni councillor, èmi ni chairman, èmi ni House of Rep, ẹ̀hún senators, gbogbo wọn máa gba iwájú ẹ̀yin oní ẹlẹ́sìn yìí kọjá, wọ́n á gba iwájú Muslim kọjá, iwájú Christian kọjá.
Tó bá débẹ̀, wọ́n wá yẹ́yìn dà.
Christian àtòrí wọn lọ sórí òkè, àwọn àfáà àtòrí wọn gbé fàájì sọ́yà kalẹ̀ ẹ̀, wọ́n máa débẹ̀, wọ́n máa ní wá lára. Ẹ̀yin náà, ẹ̀yin ẹlẹ́sìn náà lẹ́ ń ba ayé jẹ́. Babaláwo náà again, wọ́n á déwájú wọn náà, ẹ̀sìn náà lẹ́ fi ń ba ayé wa jẹ́.
Wàláì.
Ẹ̀sìn náà lẹ́ fi ń ba ayé ba ìlú yìí náà jẹ́. Ah, kí ló dé náà? Kí ni nǹkan ọ̀hún gan? Àwọn èyí táwọn yẹn bá débi tí wọ́n wá tàn tán dé ipò yẹn tán, wọ́n á máa fi owó èmi àti yín tó yẹ kó fi ṣe wá lórí, kó fi ṣèlú, ṣe àǹfààní sílùú, wọ́n á máa fi rán yín lọ sí Mẹ́kà, rán yín lọ sí Jerusalem. Wọ́n máa kọ́ ṣọ́ọ̀ṣì fún yín.
Mẹ́kà tẹ́ ń lọ tó ṣe pé kò pè yín, Mẹ́kà tẹ́ ń lọ tí ò pè yín.
Ibi tó ń bá yé ẹ̀sìn wọn dé o, àbí ta ló ní náà, ta lẹni náà nú àwọn olóṣèlú yẹn tí ò gbáwájú ẹ?
Hello.
Sàlámù àlékún, ájíàmì.
Wàlékùn salam.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes, sir.
Abdulwahab ló sọ̀rọ̀ láti
Mo ti rí yín. Ṣe fẹ́ dá sétò ni?
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Gẹ́gẹ́ bá a ṣe ń bá lọ, ẹni bá lọ ló bá bọ̀, àwọn ò ní bá lọ, àbádé ni. Kí ni problem wa? Tẹ́ ẹ bá kò wá sí orin méjì, àwọn ẹlẹ́bọ inú náná lọ, àwọn oní ṣé bá nàbì ṣe jíṣẹ́ nìyẹn, sallallahu alaihi wasallam? Ṣé bá nàbì ṣe jíṣẹ́? Tó bá jíṣẹ́ bẹ́ẹ̀, èrò á pọ̀ lẹ́yìn ẹ̀bẹ́ yẹn tí ó tún fi tàn káàkiri gbogbo ayé. Ẹ̀ lórin méjì, ẹlẹ́bọ máa wọná ni, ẹlẹ́bọ máa ṣe gbá ni. Ẹ̀ ló.
Àwọn ti jẹ́ olùgbọ́gbọ́.
Ìpè ló já pé ẹ sọ̀rọ̀ pápápá.
Hello ma.
Ẹ ló, ìpè ló já pé ẹ sọ̀rọ̀ pápápá, wọn ayé ń gbọ́ yín.
Ẹ kú ètò ìjàre, Ọlọ́run àmọ́ ọ̀rọ̀ yín lọ́jà rè.
Àmín, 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 àmín.
Gbogbo tó yẹ kí àwọn àfáà mójú nínú ẹ̀sìn àmójútó, gbogbo tó lọ lórí ọ̀rọ̀ Yorùbá, gbogbo tó àwọn náà ń dá wa lẹ́ lórí ọ̀rọ̀ ti Yorùbá náà ní ọ̀jẹ̀ ká dojú dáná. Kí ló kọ́ pẹ̀lú ẹnìkan ṣẹlẹ̀ ìjọba ìwé kálukọ́ lè ṣe?
Èmi ò tiẹ̀ mọ̀ bóyá Ọlọ́run náà wọ́n wá sáyé pé ó yẹ ẹ máa lọ tọpinpin ẹni tó bá ń ṣẹ̀sìn kan tàbí ìdí òṣè kan. Ẹ ṣé, mo dúpẹ́ jàre, ojú òní tì.
Ìjọba ti wá gan àwọn àmúlẹ́kọ̀ọ́. Àfàwọn alágbà àgbàwòrán mẹ́sìn náà ni.
Ẹ ṣé bílẹ̀ Lárúbáwá ṣe rí? Ẹ wò ìyà tó fi ń jẹ gbogbo àwọn ọmọ wa tó ń lọ ṣiṣẹ́ lọ́hùn. Àwọn tó ní ẹ̀sìn inú wọn, ìwà wọn dáa, ìwà wọn ò dáná wá ń gbẹ́ kànga fún gbogbo yín, bí náà ń gbẹ́ gbogbo ẹ̀ fún yín. Ìwà wọn ò dáa. Gbogbo owó tó yẹ kó tọ́ sí gbogbo Islam pátá, ẹ̀yin kan ń gbẹ ìjẹ mọ́lẹ̀. Ẹ̀ wá ṣe tán, ẹ̀ máa sọ pé yìí ni àléfà àbí kankan làánà tù láàlẹ́ gbogbo yín. Ní ìtí mo bẹ̀rẹ̀ yìí, wàláì tàláì, àjọ ná tán bí owó. Ṣé Islam ni wọ́n dá Facebook fún ni? Tẹ́ ẹ wá ń ṣe rádaràda, tẹ́ ẹ ṣe rádaràda, gbogbo ọ̀nà níṣẹ́ṣe ló fi pọ́n gbogbo ẹ̀sìn lé. Ẹ́ ṣé wọn ò fọ́ lọ́wọ́n ọba lọ́wọ́? Tó bá kọjá mọ́ṣáláṣí, wọn máa dákẹ́ ni, wọ́n máa dákẹ́ ni. Ẹ fẹ́ pèèyàn sẹ́sìn, ànábì tó sọ pé ẹ pè wọ́n sẹ́sìn pẹ̀lú sùúrù àti làákàyè tó pé, èyí tí làákàyè ń ti tó ti luhò, tó ti ní jíúrì. Ẹ̀yin aláìmoore Ọlọ́run, bèlè tàṣekẹ́ mọ́ tèèyàn yìí. Ṣé báànú ló lé yín báàlẹ̀ yìí fi sọ pé ẹ mọ Ọlọ́run? Ìkànnì ẹ fẹ́ káànú yẹn lé àwọn míì bá. Tẹ́ ẹ bá fẹ́ kó lé wọn bá ní, ẹ ní mú wọn ní mú kókókókó. Ànábì tó tan ẹ̀sìn ká, tó bá mú kókókókó ní, kò sẹ́ni tó máa gbà fún. Ẹ̀yin náà lẹ́sẹ̀ sọ fún wa pé gbà tí irun kíkí fẹ́ wá ń jọ́ kìíní àná, ó níye tó ń gbé wá, wọ́n tún dá padà, wọ́n láwọn ò kọ́, wọ́n tún gbẹ̀mí wá kó tó di pé ó dorí márùn-ún yìí, wọ́n náà tún fẹ́ dá padà, wọ́n sọ pé rárá, kó wà bẹ́ẹ̀. Kí ló wá dé? Gbogbo àwọn èèyàn ti kú ọ̀ látara ìwà wèrè àjogúnbá, ìwà burúkú tẹ́ ẹ ní. Àwọn èèyàn ti kú ònú Islam rẹpẹtẹ. Tẹ́ bá máa wí, ẹ̀ sọ pé àwọn ọmọ yín fo fence, wọ́n lọ ṣọ́ọ̀ṣì, wọ́n ò ní lọ. Àwọn yẹn dẹ̀ mọ ète tó ń fi ń gbàyàn. Tí Islam bá fẹ́ jẹ àbí tí Kìrìsìtẹ́nì bá fẹ́ jèrè ọkàn Islam ń sìn, àgàgà obìnrin, wàláì, kò sírú èbú tó lè máa bú wọn, máa sọ pé bàbá ẹ̀yìn all is good àbí all is well náà ń pè. Kí ló dé táwa rí wà dáadáa lọ́wọ́ yín? Amúkáwí ọ̀kan lọ́mọ ń sọ pé ẹ wọ́n máa wọ́n kán kán bóun wá bíi tí ta lọ lọ́hún wà. Sọ̀rọ̀ nìyẹn. Àwòkọ́ṣe wo lèèyàn lè rí lára ẹ̀sìn yẹn? Dájúdájú wọn á ti wò pé ah, ẹ̀sìn wàhálà ni o, ẹ̀sìn fìtínà ni o, ẹ̀sìn kankan ni o. Ìgbà táyé bá ń bú ẹ̀sìn ẹlẹ́sìn ẹ̀ mọ̀.
Wọ́n wá ń bú ẹ̀sìn tí yóò wá ń dùn yín. Ẹ wá wo bẹ́ẹ̀ ṣe jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ sànà mọ́mọ́ sàlàsálà. Èmi ò bá nábì o, mi ìdẹ̀bá lárúbáwá tán. Ìran tèmi là ń sọ̀rọ̀ èyí. Ìròyìn ànábì tí mo gbọ́ àtẹ̀sìn ànábì tó jẹ́ sìn àlàáfíà tí mo bá lọ́wọ́ àwọn tó ń bí mi ni mo ṣe ń ṣe Islam. Ẹ lọ, ànábì ní ẹ jẹ́ kẹ́sìn tiwọn kó wà fún wọn, tiwọn fún tiyín fún tiyín. Ẹ̀yin àfáhùn tó yẹ kẹ́ ẹran ẹ̀ràn, ẹ wá wáyé yín lóde. Ẹ sister Yínká TNT, mo kí yín. Ọ̀rọ̀ sì ń bọ̀ lórí program tí yín tẹ́ ṣe lọ. Gbogbo ẹni bá sọ pé kí lẹ ṣe, kóun náà ṣe tiẹ̀ kárí, torí ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kan tún máa kẹ́kọ̀ọ́. Ẹni bá fẹ́ kẹ́kọ̀ọ́, ẹni bá dẹ̀ fẹ́ ṣubú, kó ṣubú. Ẹ wo program tá àti yẹn ṣe lọ lọ́sẹ̀ tá a wà yìí náà ni, tí woman yẹn ńlá ti máa sọ wípé wọ́n ti tún gbé wá sórí ètò lẹ́ni o, tó ń sọ pé òun ò mọ feelings sex rí, òun ò mọ̀ pé ó máa ń dùn bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n ọkọ ẹ̀ ló ń lọ bá ṣe nǹkan pọ̀, látara pé ó ní tóun bá fọwọ́ kọkọ aláwùsù bí láì, tóun bá sọ pé báyìí á ní àràmù ni. Gbogbo ohun tó yẹ kẹ́yìn àfa àmójútó nìyẹn. Ọlọ́run á bí yín, torí adaranjẹ lọ́lọ́run bá pè yín, adaranjẹ lọ́lọ́run bá pè yín. Gbogbo yín lẹ fẹ́ wọ mọ́tò bọ̀gìnì, gbogbo yín lẹ ihun tí táyé ṣe, tí táyé fi ń ṣe kíní, gbogbo ọ̀nà àrìmọ̀kọ́rọ́ ilẹ̀ ń bá kiri. Ṣàtìrí bọ́n ṣe ń kóná fáwọn tó ní yín? Rádaràda lẹ máa bá kiri online. Ẹ̀yin lẹ máa rí ẹni tó ṣe é pé o, bó bá ti rìn tí ò mọ́ rìn, inú iná ló ń lọ. Tó bá ti gbé tí ò mọ́ gbé, inú iná ló lọ. Kí ló ṣẹlẹ̀? Ṣẹ́yìn lẹ dáná ni? Ẹ wá ń dojú tira yín, ẹ ń dojú ti ẹ̀sìn, ẹ wá ń jẹ́ kó sọ̀rọ̀ òdì sọlọ́run ọba àtànábì ẹ̀ sallallahu alaihi wasallam. Mo wo boy kan nínú àwọn oníṣẹ̀ṣe yẹn ni tó ṣe program. Èmi kàn rẹ́rìn ni, torí pé kí ni wọ́n ní? Ọmọ ọ̀sán ni yín, ẹ̀yin àfọ́ọ̀lẹ̀ Yorùbá kọ̀ọ̀kan, ọmọ ọ̀sán ni yín. Ẹ̀yin lẹ̀ ń jẹ́ kó fi gbóngbó lùyà yín, torí tí ẹ̀ bá ti ta, tẹ́ ẹ̀ bá tàtàrẹ́ lọ bá ẹ̀sìn ẹlẹ́sìn, kò sí ohun tó fẹ́ sọ pé bá pẹ̀sìn yín fi ṣe gbá kan. Ìjọ ò lẹ tiẹ̀ ti rí àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ti ń ṣe léyìí online? Ìjọ ò lẹ ti rí wọn? Ẹ̀yin náà ni, ẹ̀yin náà ni. Ọ̀rọ̀ kì í tì, kì í sì lẹ́nu yín, kì í sì lẹ́nu yín. Àlùkò sọ pé ẹ jẹ́ kíjọ kan máa bẹ nínú yín kó máa kọ̀wọ̀ àbàjẹ́. Èwo ló wá kọ̀wọ̀ àbàjẹ́ nínú yín o? Kì í ṣe pé ẹ̀ ń jẹ́ kí kálukú lékún nù ìbàjẹ́ ni. Ìwà àtìṣe yín jẹ́ kí kálukú lékún ìbàjẹ́ ni, kò jẹ́ kí kálukú wò pé ohun tí mò ń ṣe ìkọ́lọ́ ń foríjì mi. Ẹ wo woman yẹn, Islam ni wọ́n. Ó tún ń jẹ́ kó yẹ pé òun ò regret nǹkan tóun ṣe. Ó ṣe ohun tó dùn mẹ́mìí ẹ̀ nínú lásìkò tó yẹ kó ṣe. Ó ní bóun ṣe rí sí nìyẹn. Ẹ̀yin àáfà, gbogbo ohun tó yẹ kẹ́ ẹ bá mójútó, ẹ̀ mójútó. Tán bá la àsàlátù náà, bẹ́ẹ̀ ṣe máa gbowó ọwọ́ wọn lẹ máa máa sáré. Gbogbo ọ̀rọ̀ tó bá yẹ kẹ́ ẹ sọ fún wọn, kó dìmú, kó rí àṣìṣe wọn láti inú ọkàn pé ah, wá sí ẹ̀ ní èmi ló bá wí. Ẹ máa rí ṣe bẹ́ẹ̀ ṣe máa máa gba múrí kan, múrí méjì lọ. Orí kálukú ti pé, cashless ti jẹ́ kí orí kálukú pé. Kòró láròpó, kòró yẹn láròpó tọ̀nù ọpọlọ wa tẹ́lẹ̀. Eléyìí ti jẹ́ kọ́pọlọ wa straight. Both Muslim and Christian nílẹ̀ Yorùbá, scam lẹ fi ń ṣe. Gbogbo ẹnu mi sọ, scam, olè níyín, olè, olè, olè níyín. Àfàwọn àwọn bàbá kan, bàbá àlùbáríkà amúkáwí ẹ̀ náà, àwọn tànà kan tó ń ṣiṣẹ́ lọ, kò síbi nǹkan tó ń fẹ́ dé sí. Ìwọ ló ń pín, ìwọ ló ń pín, ṣé ìwọ ló fẹ́ jọ́ọ̀jì kálukú? Ẹ̀yin ti tèmi, ọ̀rọ̀ lẹ fi ń ṣe títí yín, òun náà lẹ ṣe ń ségesège bí ọmọ ò bá kú lọ́wọ́ adití. Kò wá sẹ́ni kan tó rí Islam ní religion of peace mọ́. Wọ́n ṣe mọ̀lúdì kan lérí àmì ìgbà àbí làlátù ìkọ́dírì, ìgbà tó máa kó ọmọ ìjà náà fi pẹ́ ta làwọn ọmọ yẹn ń jà náà ní àwọn kan fẹ́ da mọ́ṣáláṣí yẹn rú ni. Ó yẹ káwọn ti bẹ̀rẹ̀ nú mọ́ṣáláṣí. Ṣebí wèrè ara yín, orí burúkú tó wà nú ara ẹ̀yìn àwọn àfa kọ̀ọ̀kan, ṣe bátọ̀ yẹn náà lẹ fi bí àwọn ọmọ tó ń ya wèrè sílùú sìn. Ẹ́ àwòkọ́ṣe wo la fẹ́ rí lára yín? Àwòkọ́ṣe wo la fẹ́ rí lára yín? Ẹ wá wo gbogbo àwọn tí wọ́n ti ẹ̀já àfà, wọ́n wá láàánú, wọ́n láàánú. Tán bá máa wí, wọ́n á ní àná kan olòṣì làáfà, lẹ́ni kan ọlọ́rọ̀ làáfà. Àmọ́ bẹ́ẹ̀, Ọlọ́run má fòṣì sọ̀rọ̀ yín. Kò sẹ́ni tó ṣì ń torí èmi ò lè fòṣì ṣẹ̀sìn, èmi ò lè fòṣì ṣẹ̀sìn o. Ìwọ tó bá fẹ́ fòṣì ṣẹ̀sìn, kó máa lọ fi ṣe. Kí ló wá dé tó ṣe é pé àsìkò tí báríkà wá ń dé, iṣẹ́ táwọn bàbá kan ṣe lánàá tẹ́ ń jẹ lẹ́nìí, ẹ wá tún fẹ́ ṣèyí táwọn ọmọ tí náà máa dé bá? Ẹ fẹ́ jìhádì yẹn kalẹ̀, kẹ́ ẹ ṣiṣẹ́ yẹn kalẹ̀, àfi kẹ́ ẹ máa bà yìí tán ti ṣe jẹ́.
Ẹ̀yin lẹ máa rẹ́ni tó mọ́, ẹ̀yin lẹ máa rẹ́ni tó dọ̀tí, ẹ̀yin lẹ máa rẹ́ni tó ìpẹ́nu náà ló lọ, ẹ̀yin lẹ máa rẹ́ni tó máa kó sí kànáà, ẹ̀yin lẹ máa rẹ́ni tó kó sí kọ́tà. Kí ló ṣẹlẹ̀? Ṣé Ìsìláàmù nìkan ni? Bójú ò bá tì yín, ojú ń tara àdúgbò, ojú ń tara àdúgbò. Ìgbà títa lọ́lọ́run tí ò ń sọ máa lè nínú ẹ̀sìn ti tiwọn lọ́hùn, ṣé bóun ló mọ ń torí? Ṣe bí Ìsìláàmù ní tẹ́lẹ̀ kó tó sọ pé òun convert sí ìṣẹ̀ṣe? Ṣé bóun ló mọ ń torí? Ìwà àtìṣe yín, ìwà burúkú tẹ́ ẹ ní náà ni, ìwà burúkú tẹ́ ẹ ní, ìwà tí ò gbàfẹ́ mọ́ra, tí ò gbà, tí ò rí ẹni tó wà nínú ọ̀fìn kó yọ kúrò. Ẹ̀yin ìka burúkú yìí, ìka níyìn, ìka ló pọ̀ ní Islam. Bẹ́ẹ̀ àwọn ọkọ dẹ̀ ṣe níkà, níyàwó náà níkà. Ẹ́ ìkan sọ fún mi níjọ́ kan, ẹnìyàn kan ríra briefly náà ni, ló sọ pé ẹ bóun ṣe wà yìí, à tí ọkọ ti tòun kò gbọdọ̀ fẹ́yàwó léhun o, òun ẹ ìmọ̀ ni òun ò tiẹ̀ gbé, ẹ̀mí tòun ò gbé, tó bá dẹ̀ fẹ́ nọ́fìlà kan ló jẹun, ṣó dáa? Ta ló kọ́ wọn nọ́fìlà? Ṣé nọ́fìlà yẹn wà nílẹ̀ Lárúbáwá? Ìmí ń sọ pé tó bá ṣe pé kọ́kọ́ ń níyàwó kejì làwọn máa fi là, làwọn máa fi rí ṣe, làwọn máa fi níláárí, káwọn kúkú wà lójú kan, káwọn jọ máa jìyà yẹn. Ṣebí tẹ́ ẹ kọ́ wọn dé nìyẹn? Ṣebí tẹ́ ẹ mójútó dé wọn dé nìyẹn? Torí ẹni tí bá rẹ́ lòmíì tó bá ń sọ pé ẹ èmi ò nẹ́sìn, èmi ò ṣe, gbogbo ọ̀nà mo fi jùyà láyé ẹ lọ, gbogbo ọ̀nà ni mo fi jùyà láyé ẹ lọ. Èmi wà nù pé ṣé mo jẹ́ni tó máa sọ pé káyé ọkọ bàjẹ́ ni? Ṣé mi mọ̀ pé tí n bá ti robi sí àrọ́mọdọ́mọ mi á jẹ́ bọ̀? Àwọn wèrè tẹ́ kó sílẹ̀, wọn ò ronú jinlẹ̀ bẹ́ẹ̀, wọn ò dẹ̀ kọ́ kílẹ̀ ṣúlá yìí là ṣẹ́yìn ọkọ̀ gan gbádùn. Idiot kan sọ fún mi níjọ́ kan pé ẹlẹ́yà mẹ́rin lòun kó sílé, àwọn ṣẹlẹ̀yà fádà, ṣẹlẹ̀yà mọ̀dà, kí wá ní tèmi? Ṣé mi wà náà mẹ́rin ni? Mẹ́rẹ̀ẹ̀rin yìí ò tẹ́mi nìkan, torórí tèmi ti pé. Mo mọ̀ pé ìran mi nìran mi, mi ìfiran mi tàfàlà, mi ìfiran mi gba káìtì, mi ìfiran mi tàfàlà fún Lárúbáwá, bẹ́ẹ̀ dẹ̀ ni mi ìfi ìran mi tàfàlà fúnràn tó kù. Ìran mi jọ mí lójú, mo dẹ̀ ń dúpẹ́ ní gbogbo ìgbà pé Ọlọ́run ṣe mí ní Yorùbá. Nínú gbogbo èdè láyé, Ọlọ́run fàlùbáríkà sí Yorùbá, torí èdè tó dùn ún gbọ́ ni. Kò sírú ẹni tó lè mú wá sílùú wa á gbéde wa. Èwo la wá gbọ́? Èwo la gbọ́? Èwo la gbọ́? Ẹ sọ fún wa ká gbọ́ o. Àfẹ̀dẹ̀ òyìnbó, òyìnbó yìí náà níbi ìtọ̀pẹ́ rẹ lòmí ò lè bọ́ ọmọ ẹ̀sọ́ Yorùbá nulẹ̀ sórí pé ó ṣe fún ẹ. Tó bá máa wí, "I don't know how to put it" ni, how to say it, I don't know. Báwo la ṣe fẹ́ sọ? Ṣé ẹ ti rí pé ọpọlọ yín sún sẹ́yìn? Ẹ̀yin onímùkókó ẹ̀sìn, ẹ jẹ́ kó rí yín pé nílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá náà ń pe bí, ilẹ̀ Yorùbá náà ń pe bí, ilẹ̀ Yorùbá náà ń pe bí báyìí. Táwọn ọba kan bá jẹ lẹ́yìn tí wọ́n ń sọ fún yín pé àwọn ò ní wọ̀ pé bí kan tó fà wọn jọba, àwọn ò ní ṣe nǹkan tí àwọn èrò ṣáájú ṣe káwọn tó jọba. Ó yẹ ẹ wò, ẹ wò àwọn tí wọ́n ń wò pẹ̀bí, tí wọ́n ń rìn lọ́nà tó yẹ kán rìn, tí wọ́n ń dáfá kalẹ̀, tí wọ́n ń gbẹ́fá kalẹ̀. Ṣebí Ifá, ṣebí Google nífá. Àbọ̀pọ̀lọ yìí tiẹ̀ ti dàrú ní gbogbo ohun tí ẹ pọ́n lé ń bí báyìí, gbogbo ohun tí ẹ rí nírí bàbàrà, gbogbo ohun tí ẹ mọ̀ pé ẹ lè fi lò sẹ́mi ayé yín tó lè ṣe yín lóore, àwọn òyìnbó ti ajá kí ẹ mọ́ yín lọ́wọ́, wọ́n wá fi ń ṣe gbogbo nǹkan. Tó bá sọ pé ẹlẹ́bọ làwọn kan, ẹlẹ́bọ nìwọ náà, torí spirit kan náà lò pẹ̀lú fóònù tájọ fi ń wora wa yìí kó tó di pódò díndín. Wàá máa fọwọ́ tẹ̀, á dẹ̀ máa ṣiṣẹ́. Ṣọ́pọ̀lọ́ ẹ ṣe ẹ ṣe làákàyè ni? Ẹ ṣe làákàyè ni? Ẹ̀sìn la gbé lórí bíi ti háràhárà. Gbogbo ìlú tí ò nẹ́sìn tán ti ṣe gbogbo technology, àwọn náà mú nǹkan mèremère jáde. Àwa tá a nẹ́sìn, èwo la produce? Ẹ sọ fún wa ká gbọ́. Àfi kéta ìjà orí Facebook, ìjà orí Facebook. Gbogbo nǹkan táwa ní, ṣé ẹ jẹ́ ká mọ value ẹ̀? Ṣé bẹ́ẹ̀ ti sọ pé ẹ̀sìn ò gbà láyè ni? Àwọn tó wá wò pé àwọn ẹni yìí gold ni, wọ́n mọ̀ pé gold làwọn máa padà ṣerú àwọn ni. Wọ́n wá já nǹkan yẹn gbà, wọ́n fi ń ṣe nǹkan mèremère. Ojoojúmọ́ ni technology ló ń tẹ̀síwájú. Èwo làwa ṣe? Ó dẹ̀ yẹ kárí gbogbo nǹkan yẹn lára àfáà ni àti pásítọ̀. Tẹ́ báyìí pé lóòótọ́ lóòótọ́ lẹ nẹ́sìn lórí yín pépè lẹ́sìn dáìsìn lọ́pọlọ yín ṣiṣẹ́ lákìlú yín ò doríkodò ní ò doríkodò. Ṣebí lánàá kan àwọn Lárúbáwá wọn ò ń ṣe sport, ṣé wọ́n ti ń ṣe ń sìn? Kí la wá ń bá ká? Kálukú ni kó jẹ́ kórí òun lọ pẹ́pẹ́ lẹ́sìn tó ń sìn.
Ọlọ́run ọba, ọba tó ṣe é pé ó lóun ti dá àforíjì ṣáájú kó tó dẹ́ṣẹ̀ ni, ṣé kò mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni wá ni? Kémi wá sọ pé màláìkà lèmi báyìí, ṣé màláìkà lèmi? Èmi tó ìpẹ́ lẹ́gbin ni mí, èmi tí mi ń pè tí mi jẹ́ kankan nínú ayé lẹ́yìn Ọlọ́ọ̀ba tó mọ mí tó mọ̀ mí ló ṣayé mi báyìí. Kí la wá ń bára wa sọ? Ẹ ti bà ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́, ẹ ti sọ wọ́n sínú òkùnkùn ayé. Ẹ jẹ́ kí kálukú tiẹ̀ lè dánú rò. Bẹ́ẹ̀ lòmí ò bá dọ́ọ̀dọ̀ pásítọ̀ kò lè dá ṣayé, bẹ́ẹ̀ lòmí ò dọ́dọ̀ àfáà kò lè dá ṣayé. Èmi lẹ́yà fẹ́ máa fi wérú yín. Ẹ jẹ́ kó rí yín pé ẹ má sọ Islam lẹ́nu. Ẹ fi Ọlọ́run ọba sílẹ̀, ọba adákẹ́dájọ́ tí ń wòye ni, ọba mọ̀ọ́mọ̀ ṣe hùn nínú ọ̀rọ̀ ẹ̀dá. Ó ní pé tí n bá dojú kọ ẹnìkan ní ti ìkẹ́mi, ẹ̀dá wo ló fẹ́ dá dúró? Tóun bá dẹ̀ fi ọwọ́ ọ̀yà òun gbá ẹnìkan mú, ẹ̀dá kan ò lè gbá kalẹ̀. Gbogbo ètò ìṣẹ̀lẹ̀ sí wa, tẹ́ ẹ bá sọ pé ẹ jẹ́ ni Ọlọ́run lóòótọ́, ẹ̀yin làrólé ànábì, ẹ̀yin ni gbogbo ẹ̀. Cashless tó lọ ìṣe òdọ́dọ̀ yín, ibẹ̀lẹ̀ ti máa mọ̀ pé kò sẹ́ni nǹkan tó jẹ́ nǹkan lẹ́yìn Ọlọ́run bá tó ní wa. Òwe dàn lọ́lọ́run bá fi cashless yìí ṣe fún wa. Nnamdi Kanu tí wọ́n tì mọ́lé, ó ti sọ ọ̀rọ̀ yẹn tipẹ́. Ó ní tó bá tásìkò kan, ó náà máa náwó ní báǹkì, àní access láti gbà. Ìyẹn ò máa prophet kan nìyẹn o. Bò ẹni tí ò bá ti dàbí títí yín, ẹ máa máa wò wọ́n pé wọn ò jẹ́ nǹkan nú ayé ni. Ṣé kéèyàn dé fìlà kó dárùngbọ̀n sí bíi ti tewúrẹ́, kírùngbọ̀n ta kọ́kọ́, kí ṣòkòtò má délẹ̀ tàbí ìtọ́ máa délẹ̀, àbí kéèyàn gbé jàlábí àwọ̀ kó wé láwà ní ṣóun lẹ́ni Ọlọ́run ni? Ìhun tó ń jẹ́ ni Ọlọ́run ní ọkàn ni. Ẹ̀yin tó yẹ pé ìkà ni yín, àníyàn yín ò da sọ́mọlàkejì pẹ̀lẹ́sìn tẹ́ ẹ̀ ń sìn, ẹ̀ dá ẹ̀ ń ṣe èèyàn rẹ̀ rárá rárá, ẹ̀ ní àánú. Táànú bá wà ní, kò yẹ kí Islam wà nípò tó wà lórílẹ̀‐èdè Yorùbá yìí, ní Nàìjíríà lápapọ̀ yìí. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe gba ẹ̀sìn, ẹ̀ ní àánú mọ́, ipò Islam kò yẹ kó wà ní level tá a wà yìí. Kí ni ohun tẹ́ ẹ tẹ́ ẹ gbogbo ẹ̀yin àfa àpéjọpọ̀ yín, kí ni ohun tẹ́ ẹ sọ pé lórúkọ Islam lélẹ́yìí o, lẹ́yìn kí kálukú máa ṣe tiẹ̀ lọ́wọ́ rẹ̀? Ṣé sí apá yín náà lẹ́ fi ń ṣe lọ́wọ́ ara yín? Ṣe bẹ́ẹ̀ ń lọ́ àwọn kan lọ́wọ́ gbà tẹ́ ẹ fi ń ṣe ohun tẹ́ ẹ ń ṣe ni? Orí tèmi ti pé o, wàláì làásìm. Àná kan ni mo ti ń wò pé ẹni Ọlọ́run lélẹ̀, kò sẹ́ni Ọlọ́run kan bì kan. Ọlọ́run ọba ló mẹni títí ẹ̀. Ọlọ́run ọba nìkan ṣoṣo òun ló mọ èèyàn títí ẹ̀. Àwọn àfáà wa ló ń bọ̀ yẹni Ọlọ́run ni wọ́n. Ta lẹni Ọlọ́run? Ta ni ẹni Ọlọ́run? Ọlọ́run ọba tó sọ pé tóun bá ṣí gàgà ojú kálukú, tóun bá ṣí gàgà ojú kálukú, ìhun tẹ́ ẹ máa rí tí ẹ̀rù máa fi bà yín. Ṣé tínú bá ṣe é ṣí ni? Tó bá ṣí inú kálukú, àwọn mùkàndàmù ẹ, mùkòndùsì ẹ, mùkà mùkà mùkòsí kòtò, mùkòsí garawa tẹ́ǹtẹ̀lé káàkiri, ẹ̀ mọ̀ pé olubi ni wọ́n. Ní ìsìn ibi tá sì tún lè jẹ́ nílẹ̀ Yorùbá yìí, tí wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn lórí burúkú àpàpàǹdodo nídìí ẹ̀sìn. Àní wọ́n sọ pé ẹ àwọn kan kò yẹ kó kírun lẹ́yìn wọn, àwọn kan ẹ̀yìn kéwú tí wọ́n ń ké kò dáa, àwọn kan ẹ̀kẹ́ tí wọ́n èwo gángan lámọ̀ tó dáa. Ṣe bẹ́ẹ̀ ni tó bá lọ kó èdè Lárúbáwá ló máa mọ̀ pé ohun tí wọ́n ń sọ yìí kì í ṣe ohun tó yẹ ká ṣe ámì sí. Wọ́n ti kó ọmọ Yorùbá lẹ́rú lọ bìbà èdè tá a gbọ́. Ọlọ́run dẹ̀ ti sọ pé òun ò lè gbé òjíṣẹ́ kan dìde nínú yín, ó máa gbé dìde láàrin ara yín ní kẹ́ ẹ bá kó ba lè jíṣẹ́ yẹn ní èdè abínibí yín, kó dẹ̀ lè yé yín ni. Ó máa gbé òjíṣẹ́ yẹn dìde ní èdè yín, á wá jíṣẹ́ yẹn fún yín ní èdè abínibí yín. Kí ló wá dé? Kí la wá ń bá ká? Tẹ wá di rádaràda, tẹ sọra yín di wèrè. Tó bẹ́ẹ̀ pé báwọn àná kan ṣe lò lọ lélẹ́yìí, Islam ò lè remain nílẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ ni. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀, Islam lápapọ̀ tó bá délé, apá yín ò ní ka. Wàláì lazim, tí ìjà ẹ̀sìn tẹ́ ẹ bá ti nǹkan yìí, tẹ́ ẹ bá sun sun sun, tẹ́ ẹ sọ di ìjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá, wàláì apá yín ò ní ka. Torí àwọn ọmọ ọkọ a máa jẹ́ kó yẹ pé Yorùbá làwa. Wọ́n gbé ẹ̀sìn wá fún wa ní àdẹ̀gbà pé ẹ̀sìn Islam ẹ̀sìn àlàáfíà ni. Gbogbo ẹ̀yin kan dánú ẹ̀ tó wá di pé ẹ wá ya wèrè sọ́ọ̀nláì òjijì, tẹ́ wá ń ṣe rádaràdá dandan ẹ́.
Ẹ̀yin lẹ máa sọ pé wọ́n máa lọ ká nìkan mọ́lé, wọ́n á dẹ̀ ká mọ́lé. Ṣẹ́sìn nìyẹn? Ìjọ tẹ́ ẹ ní tí ọkọ̀ wà bàjẹ́ fún yín, ìjọ tẹ́ ẹ ní tí ẹ fi nǹkan rere lélẹ̀, ìpìlẹ̀ rere ò sí fún yín, ìjọ tẹ́ ẹ ní tó ṣe pé ẹ̀kọ́ ìsìn ìran yín ni. Bí àná mọ́mọ́ sàṣà bó ṣe jẹ́ òjíṣẹ́ tó, bó ṣe jẹ́ ẹni ẹ̀ṣà tó, bó ṣe jẹ́ ẹni ọ̀wọ̀ tó, tó jẹ́ àyò Ọlọ́run, tó jẹ́ olólùfẹ́ Ọlọ́run, tó ṣe pé gbogbo nǹkan lọ́lọ́run bá fi gba tiẹ̀, ànábì ò fi ìran ìṣeré. Ìgbà tí wọ́n ti ànábì jákìní àná tó kó lẹ̀ Mẹ́kà tó lọ sílẹ̀ Mẹ̀dínà, tánàbì bá rẹ́ni tó ń lọ sí Mẹ́kà, á ní pé kán bóun bu yẹ̀pẹ̀ bẹ̀ wá, ànábì máa fi run mọ́, máa fi para ni. Ṣòbó mọ̀ pé ìran tòun nìran òun yàtọ̀ sẹ́yìn Yorùbá tó yẹ pé ẹgbẹ̀sìn ẹ sọ̀rọ̀ yín nù, ẹni sọ lẹ́nu lọ̀rọ̀ yín, àpòyàlẹ́ fi kọ́. Ọlọ́run sọ pé tó bá di ọjọ́ ìgbéǹde àlùkìyámọ̀, òun máa gbé kálukú dìde lóníranran, lẹ́lẹ́yàlẹ́yà, lóríṣiríṣi. Kí ló dé? Ẹ mú wa kókókókókókókókó. Ẹni tí ó bá ti bọ́ sọ̀ láì kó máa ṣèdè Lárúbáwá, ẹ ní mọ̀ pé èèyàn ni. Ẹni tí ó bá ti bọ́ sọ̀ láì kó ṣe pé kéwú tó máa máa ké oníránmúránmú ni, ẹ ní mọ̀ pé Islam lélẹ́yìí. Kí ló dé? Ṣe bá lọ́wọ́n ọba kó ba lè rọrùn fún Ọlọ́run sọ pé gbogbo àwọn òjíṣẹ́ tó ń gbé dìde, òun á gbé fún yín níran níran. Tí Yorùbá yìí ló sì pọ̀ jù. Tó wọ́n bá sọ pé nínú gbogbo ìran láyé tí ẹ wo ilẹ̀ kìíní bíbáyìí, Kòtónú bíbáyìí, bí wọ́n ń ṣẹ̀ṣẹ̀ ṣe wọn, Kìrìsìtẹ́nì á lọ bìbá ń bẹ̀, Mùsùlùmí á lọ bìbá ń bẹ̀. Tí bíbáyìí tẹ́nìkan bá jẹ́ ẹbí wọn tó bá lọ, Ọlọ́run dẹ̀ mú gbogbo yín, àwọn ìyàwó yín ń dọ́gbọ́n lọ lẹ́yìn. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Àwọn ìyàwó yín tẹ́ ẹ sọ pé ẹni ẹ̀ṣà lẹ́yìn, ààyò lẹ́yìn níwájú Ọlọ́run, àwọn ìyàwó yín ń dọ́gbọ́n lọ lẹ́yìn tí ẹ mọ̀. Kí la wá ń bá ká? Ẹ wá bọ́ sọ̀láyìn. Ẹ àwọn kan tí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, àwọn kan ẹlẹ́bọ, àwọn kan onígbá, àwọn kan aláwo. Ọkàn èèyàn òun lẹ̀sìn tá à ń sìn. Kí ló dé? Ẹ wá fẹ́ ba Islam jẹ́ fáwọn ẹni re, àwọn ẹni ìdùnnú. Àwọn èèyàn dáadáa wà, àwọn èèyàn àlùbáríkà wà, yàtọ̀ sáwọn ṣàkùṣàkù tí wọ́n ṣe dáadáa lọ́nláìn. Ẹ máa sọ̀rọ̀ bíi pé ilẹ̀ pé, bíi pé wọ́n bá tiẹ̀ wá wò di tí wọn ò ní bá ìgbọ̀nsẹ̀ kankan bẹ̀. Bíbélì ní tán bá ní kán máa sàmì ẹ̀ṣẹ̀, ta lẹni tó fẹ́ dúró? Kò sẹ́ni tó pé lẹ́yìn Ọlọ́run ọba tó ní wá. Òun lọ́ba tó pé, màláìkà kọ́ ni wá, ẹ̀jẹ̀ ló ń flow lára wa. Ẹ̀yin ká máa kírètì ara yín pé jẹ́ bákan. Who are you? Ta ni ẹ́? Ta ni ẹ́? Kán wá tó sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, a máa fòfin gbé. Òfin wà nílùú wa, òfin wà nú ẹ̀sìn wa. Ìgbà tọpọlọ tí yín ti dàrú, gbogbo ìgbà tẹ́ bá ń bú ẹ̀sìn ẹlẹ́sìn yẹn, kò sófin nínú ẹ̀sìn titi wọn, kò sófin nínú ẹ̀sìn titi wọn. Ànábì ti mọ̀ pé tó bá dìrọ̀lẹ́ ayé, ó ti sọ pé àwọn àfa wọn ò ní gbọ́ra wọn yé. Òun ní dáadáa tẹ́ ẹ̀rí tó ń ṣe lọ́nla yẹn, wọ́n sọ pé wọn ò ní gbọ́ra wọn yé. Àìwá gbọ́ra wọn yé yìí, òun ló wá tún wá ń di pé kọ́ máa ta sẹ́sìn ẹlẹ́sìn. Bẹ́ẹ̀ mi ṣe wà, mí ní problem pẹ̀lú ẹ̀sìn mi tí mò ń sìn. Dìmọ́ tí n bá ti ní problem pẹ̀lú èèyàn, mi ní pẹ̀lú ẹ̀sìn mi. Wàláì làzim, mi ní pẹ̀lú ẹ̀sìn mi. Kí ló dé? Àná kan nílẹ̀ Yorùbá táwa gbọ́njú, tí wọ́n bá fẹ́ mú ọba níbìkan, Ifá náà máa gbé kalẹ̀ tó máa mú ọba. Wọ́n á dẹ̀ mú pé ìwọ pèbí, gbogbo ètò tó bá ṣe, wọ́n á ṣe, á dẹ̀ tùbá tùṣẹ́. Ẹ̀ ná ọpọlọ gbà, ọpọlọ yín síjú dé ń gbà yẹn. Hello.
Ẹ kálẹ́ ẹlẹ́, àsálámà lẹ́kùn.
Wa aleykum salam.
Ẹ̀rọ pẹ̀tù.
Ọlọ́run ló ń tò.
Ọlọ́run á kó máa fún yín ṣe ní gbogbo ìgbà tí bá ń gbìyànjú láti máa tú àwọn èèyàn sílẹ̀ kó nú ìgbèkùn, torí ìgbèkùn lèmi pé ó gbélé yìí.
Ìgbèkùn ẹ̀sìn ni.
Kákọ̀déra wa nígbèkùn. Ẹ wá mọ́ di fọ́nẹ́sì ní pé àbòsí ni o. Ẹ wo ìgbà kan, eléyìí ò ṣe pé bóyá ìké mi nìkan rí ó, gbogbo ayé ni ó rí. Bobrisky tó jọkùnrin tó ṣẹlẹ̀ sóbìnrin, Alfa Alfulani, nígbà tó di owó 500,000 ló gbà lọ́wọ́ ẹ, oníkó fún wọn lówó. Ẹ wo, ẹ wòran o, Ṣùgbọ́n tó bá di ibi tí wọ́n ti tó jẹ́ pé àwọn tí ò lówó ló wà ń bẹ̀, kò sí nǹkan tẹ̀ ní sọ. Ẹlẹ́bọ ni wọ́n máa kú ni, wọ́n máa ṣe orí burúkú ni. Ẹ̀yin kan ṣe náà lè máa lọ sọ́dọ̀ ọba tẹ́ máa ní pé yes, ẹ wá ṣe kí lọ́n pé ẹ ọba tẹ́ lọ síwájú ẹ̀, ó ń ṣẹ̀ṣẹ̀ ṣe o. Ṣùgbọ́n tó ní pé nǹkan tẹ́ fẹ́ lọ sọ ẹ ní wọ́n ti pọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe mọ́ ń gbà yẹn o, ẹ ti gbàgbé o, torí pé owó máa jáde ń bẹ̀ o. Ṣùgbọ́n tó bá dín pọ̀ wọn èmi sí ilé ẹ̀yìn sẹ́yìn èmi sí báyìí, a máa ní ẹlẹ́bọ̀ ayé wọn máa bàjẹ́ ni, wọ́n máa ṣe orí burúkú ni. Àbá Fúlàní ó gba 500,000 lọ́wọ́ Bobrisky.
Ẹ má dárúkọ èèyàn tẹ́ bá ti ń sọ̀rọ̀, ẹ ti gbọ́.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ ti gbọ́.
Ẹ̀yin náà wá wò ó, ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀?
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tó bá di pé ẹ ó di ibi tí kò sówó, owó ò ní yọ ń bẹ̀ gba ẹni ayé ẹlẹ́bọ̀ máa bàjẹ́, ẹlẹ́bọ̀ ní pẹ́ kú tó dáa. Èmi ò mọ, èmi ò mọ ṣòro, èmi ò mọ o, èmi ò mọ o, ẹ ṣé mà.
Ọlọ́run ló ṣe. Ẹ ṣé, mo dúpẹ́ gan. Ẹ níbo là ń lọ tá àbọ̀kọ̀? Ẹ ń ṣàbòsí orí ara yín ni, wàláì làásìm, ẹ ń ṣàbòsí orí ara yín ni. Torí mi ò mọ wàhálà, mi ì mọ ṣòro, mi ì mọ wàhálà, mi ì mọ ṣòro. Àwọn kan tiẹ̀ tún wà set by set ni àwọn wèrè àfáàyàn nílẹ̀ Yorùbá. Àwọn kan wà, wọ́n máa fi oògùn halẹ̀ mọ́ra wọn ni, wọ́n máa fi oògùn halẹ̀ mọ́ ẹ. Oògùn yẹn background kíni? Kì í ṣe background ṣẹ̀ṣẹ̀ ni. Ẹ ẹ̀yin ká máa tẹ́ ẹ bá wà ní gbangba, ẹ máa sọ pé ẹ má ṣe báyìí o, ẹ má ṣe léyìí o, ẹ má ṣe tó nǹkan yẹn dẹ̀ ń ṣe, nǹkan yẹn ẹ̀ ń ṣe. Kí ló wá dé tá à ń dì sí fún wa? Orí tèmi ti pé o. Ọba adániwáyé ó ti mọ ohun tí mo fẹ́ jẹ́, tí mo fẹ́ jẹ́, tí mo fẹ́ jà. Ó kọ́kọ́ wá ọba fini pamọ́ kó tó fini hàn, òun lọ̀rọ̀ ti tèmi. Èmi kọ́ ni àáfàá kan máa sọ pé ẹja náà dè magolo náà ń pè ní sandin, tàbí pásítọ̀ kan máa sọ wípé bá pé ẹja náà dè magolo tó ń pè ní sandin. Kí ló dé? Kò sẹ́ni tó pé lẹ́yìn Ọlọ́run, kò sẹ́ni tó pé lẹ́yìn Ọlọ́run. Ta ni ò lè ṣàṣìṣe? Kí ló wá dé tó ipẹ́ tí wọ́n bá ti lè sọ̀rọ̀ kan tó ti lè ta bá Ìsìláàmù báyìí? Èyí tí mò ń sọ yìí, ẹ lè sọ pé ọmọ àlè Islam ni mí o. Tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀, kò sí wàhálà. Nǹkan ṣe ìran Lárúbáwá, Yorùbá lèmi, ìbílẹ̀ lèmi. Tó bá ti sọ̀rọ̀ kan báyìí, tó bá gbé kẹ́ ẹ fi làákàyè àti sùúrù ṣe, kẹ́ ẹ wá gbé ọ̀rọ̀ yẹn pé à ẹ brọ́dà wa tó sọ báyìí sí ẹ̀sìn Islam kò rí bẹ́ẹ̀. Táwọn kan bá ń hùwà kan tẹ́ ẹ fi ń wò pé bóyá bẹ́ẹ̀ ni gbogbo wa rí, kò rí bẹ́ẹ̀. Wàláì, tẹ́ ẹ bá wá wa délé, ẹ bèrè wa ládùúgbò tá à ń gbé, àdúgbò wa ló máa tọ́ka sí bẹ́sìn wa ṣe rí. Ẹ ní sọ yẹn, ẹ kàn dé ní a máa fòfin gbé láńgbájá sọ báyìí fìrí pọ̀n. Kí ló dé? Ẹ ń dojú ti Islam. Ẹ fẹ́ kí Islam ń yàn ṣe mọ́. Kìdá ṣe bàbá ńlá kú yín ló ní ẹ̀sìn, bàbá ńlá kú yín kọ́ ló ní ẹ̀sìn. Ìwà àtìṣe yín ó ti fẹ́ jọ tàwọn ẹranko yẹn. Ìwà àtìṣe yín ti fẹ́ jọ ẹranko. Ìwà àtìṣe yín ó ti fẹ́ jọ tẹranko. Ẹ wá ń gbèjọ Ọlọ́run, ẹ̀yin lè tó gbèjọ Ọlọ́run ni ọba tó tóbi níláyè títí ẹ̀. Gbogbo ohun tí kálukú bá ń sọ, tọ́lọ́run bá sọ pé òkè, gbogbo ohun tí ta lọ́lọ́run sọ yìí, gbogbo bó ṣe ṣe yìí, tọ́lọ́run bá sọ pé ẹrú mi náà sì ní kọ́, tọ́lọ́run bá ní mo foríjì, kí lẹ fẹ́ ṣe? Ṣé ẹ fẹ́ lọ bọ́lọ́run lọ sí kóòtù ni pé à kò yẹ ká ẹ lè foríjì Ọlọ́run? Kóòtù wo lẹ fẹ́ pa Ọlọ́run sí? Kóòtù wo lẹ fẹ́ pe Ọlọ́run ọba sí? Tí gbogbo ẹ̀ tó wá rò pọ̀, ọmọ ti dàpọ̀ ní wọ́ọ̀dù. Gbogbo ọmọ àlè ilẹ̀ Yorùbá, gbogbo ọ̀nà ti kóra wọn sínú ẹ̀sìn. Gbogbo àwọn ọmọ àlè Yorùbá, wọ́n ti fẹ̀sìn bójú. Gbogbo àwọn ọmọ àlè Yorùbá, wọ́n ti fi ẹ̀sìn bójú, wọ́n wá kóra wọn sínú ẹ̀sìn. Wọ́n dẹ̀ mọ̀ pé ọmọ àlè ni wọ́n, ayé àwọn ti bàjẹ́ o, jẹ́ ká máa fẹ̀sìn bójú, ká máa rú àwọn èèyàn jẹ. Ọlá àwọ̀ láì tó nǹkan àwẹ̀ dà lẹ́nìí, àṣírí gbogbo yín á tú, àṣírí gbogbo yín á tú, àṣírí gbogbo yín ó máa tú lẹ́yọ kọ̀ọ̀kan. Àdàbí àyàfi tí kò sẹ́ni tí wọ́n máa tú ìpìlẹ̀ wò tí ṣẹ̀ṣẹ̀ ò ní sínú ìdílé ẹ̀, torí àwọn bàbá tó ṣẹ̀ wá kalẹ̀, ohun tí wọ́n kọ́kọ́ ń ṣe nìyẹn kẹ́sìn tó dé. Ṣé gbà tẹ́sìn dé, ṣé wọ́n sọ pé ẹ̀yin àrọ́mọdọ́mọ tó kù, ṣé wọ́n ní kọ́pọlọ yín dàrú, kọ́pọlọ yín lọ, kẹjọ yàmùkú mẹ́kọ̀ọ́, kó má sí làákàyè fún yín, kẹ́ ẹ má mọ̀ tún, kẹ́ ẹ má mọ̀ òsì, kẹ́ ẹ má mojú, kẹ́ ẹ má mọ̀ra? Ìfẹ́ làwọn bàbá tó lọ́ fi lògbà, ìfẹ́ náà fi lògbà. Ẹ máa ṣe ẹsẹ pé wọ́n ní ọmọ kéwòn ọ̀nà kọ́ọ̀lẹ̀, ọ̀nà kọ́ọ̀lẹ̀. Àná mọ́mọ́ sàlàsálà ṣe bẹ́ni tí ò mọ ọkọ tí ò mọ ká ni. Ṣebí lẹ́yìn àmọye ọdún tó ti lọ tán làwọn kan wá ń káàkiri náà, ẹ̀ṣẹ̀ lọ gbọ́ sítórì náà, wá ń kàdí tiwa.
Inú àdìtì náà la ti ń gbọ́ pé àná mọ́mọ́ sàlàsálà sọ pé àgbẹ̀ iṣẹ́ gidi ni, iṣẹ́ àlùbáríkà ni, ìrandíran òun ò ní ṣe. Ẹ máa gbọ́ sí ọ̀rọ̀ o. Kí lànà bí ṣe kú kì í ṣàdáran jẹ ní. Ọpọlọ yín ti yòrò pẹ̀lú ẹ̀sìn yín, ọpọlọ yín ti yòrò pẹ̀lú ẹ̀sìn yín. Bóyá ìta sọ lẹ́yìn, bóyá ọpọlọ yín á tiẹ̀ pé. Àáfàá kan wà lọ́nláìn, àáfàá yẹn máa ń sọ̀rọ̀ nípa nínú nǹkan kọ̀ǹpútà ló máa ń sọ ṣá. Làáfàá yẹn máa ń sọ gbogbo ọ̀rọ̀ tó yẹ àáfàá yẹn sọ 100% ni. Bọ̀ èyí tọpọlọ yín ti lọ, tọpọlọ yín ti sísẹ́ yẹn sọ pé eléyìí àlùfáà ni, eléyìí ò mọ nǹkan kan. Tẹ́yàn bá nílò àkàyè pẹ̀lú tó ṣe, tó tún mọ̀wé wọn bá kún, kọ́lọ́n tún wá jẹ́ kó bèdè lárúbáwá ń sọ kí gbogbo nǹkan bá kọ́kọ́ tún yé. Ìtẹ́ ẹ̀ máa wí, ẹ̀ máa sọ pé mi ìkúkú kéwú, mi ìgbéde lárúbá, èdè tèmi kọ́, Yorùbá ni mí, Yorùbá nìran mi. Àwọn ọmọ mi kan wọ́n wá kí mi lẹ́nìí ní sáìdì ọkọ mi. Bọ́n ṣe dé, "Good afternoon ma, good morning ma." Mo ní ń bo ẹ bẹ̀rẹ̀ kó kì í ṣe inú ilé tèmi. Yorùbá lèmi, Yorùbá ni mí. Tó o bá ti délé ìwé, ẹ máa lọ sọ English, Yorùbá la máa bára wa sọ. Kí la wá ń bá ká? Kí la ń bá ká? Ìgbà tá ẹ káwọn ẹ̀sìn yìí náà dé, tó tún dìrọ̀lẹ́ ayé, ọmọ ò gbọ́dọ̀ kúnlẹ̀. Ẹ̀mí ó ń kúnlẹ̀ kẹ́mi torí ìran títí wá ní àná kan táwa bá jí, a máa kúnlẹ̀ kí bàbá wo obìnrin á dọ̀bálẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kìwà ní mẹ́sàn-án mẹ́wàá, orí wa dẹ̀ máa wú. Lẹ́yìn ìgbà tí wọ́n bá kìwà tán, wọ́n á tún bá wa sọ̀rọ̀ ṣítí dáadáa. Lèèyàn ń ṣe síra wọn o. Ẹ má múra yín lọ́ta o. Ẹ bára lé ṣe, ẹ bérò ta ṣe, ẹ dùnú sí gbogbo wọn. Àníyàn dáadáa ní kẹ́ máa ní sáwọn èèyàn, ẹ má robi sí èèyàn. Báwọn bàbá wa ṣe ń sọ̀rọ̀ ṣítí nìyẹn. Daddy mi á tún wá fún pé, á tún fi kún pé rántí ọmọ ẹni tó ń ṣe ní gbogbo ibikíbi tó bá dé. Ọ̀rọ̀ yẹn ni ò jẹ́ káwa ṣìṣe láàfin jù sọ́fìn. Ọ̀rọ̀ yẹn ni ò jẹ́ àṣìṣe láàfin jù sọ́fìn. Daddy tèmi máa ń sọ ọ̀kan ní mosque ibi tó ti ń kírun nílùú wọn náà. Àfáà kan wá pé ló bá ó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sáwọn Kìrìsìtẹ́nì, ló ń sọ̀rọ̀ sí wọn pé wọn Ọlọ́run ò lè gbẹ̀ sí wọn, Ọlọ́run ò lè ṣe gbá, Ọlọ́run ò lè ṣàwo. Wọn náà wá pèsè àkíyèsí pé àáfàá làǹgbájá, kí ló dé? Ṣọlọ́run ló rán iṣẹ́ sí wọn ni? Kìnnìkan kìnnìkan. Tó bá jẹ́ bí àwọn tàná ṣe ṣe nìyẹn, kò ní sẹ́nì kankan tó máa kùnú ẹ̀sìn ṣá. Ọmọ oko lèmi, mo máa ń sọ, mò ń tún sọ, ibi tó ń bí èmi sí, Kìrìsìtẹ́nì, Islam, oníṣẹ̀ṣe, wọ́n jọ lògbà ní tí ò dẹ̀ síjà. Àwọn àfáà kan máa ń tọ́ máa wá ń ṣe wáàsí fún wa káàkiri látàbà, wọ́n máa wá láti Ìbàdàn wá lọ́ ìgbà káàkiri. Tó bá dé wá ní ìpè ànábì là ń pè yín, ẹ jáde wá, ìpè ànábì là ń pè yín, ẹ má sùn lọ, ọ̀rọ̀ ànábì ò gbà yẹ̀yẹ́, ẹ má sùn lọ. Àwọn Kìrìsìtẹ́nì máa wá, wọn á tún náwó. Kí ló kàn yín pẹ̀lú pé máa lọ tójú bẹ̀sìn ẹlẹ́sìn? Ànábì ní ẹ sọ, Ọlọ́run ní ẹ sọ ni, kò ní ẹ mọ́kùkẹ́ lọ mọ́ wọn lọ́rùn. Ẹ fi kálukú sílẹ̀, inside life la wà. Ẹ jẹ́ kí kálukú ṣẹ̀sìn tó bá tẹ́ lọ́rùn. Ọlọ́run bá lọ́ba tó máa gbàbọ́ kálukú. Ọlọ́run bá òun ló máa gbàbọ́ kálukú. Ìgbà tí Yorùbá Nation bẹ̀rẹ̀, ẹni tó kọ́kọ́ send pad sí mi, oníṣẹ̀ṣe lẹni tá à ń sọ, ìlú òyìnbó ló wà, wà rọ́bùlì kábà iPad tó send ẹ̀ sí mi. Ẹlẹ́ẹ̀kejì tí ẹ̀ ń wò tí mo fi ń ṣe program yìí, Islam lẹ́nìyẹn náà bọ̀, wọ́n gbé sórí bíi ti háràhárà. Ẹnì yìí ò ń borí kán dẹ̀ dé fìlà ni, àmọ́ ṣá àníyàn wọn dáa. Àìmọye ẹni tó gbẹ́sìn rù táníyàn wọn ò dáa, wọn á kàn fẹ̀sìn bojú ni. Àwọn ọ̀kà, àwọn ọ̀kà, wọn ò náànú wọn kọ́ kílẹ̀ ṣú láìlà wọn. Ẹlòmíì àmàdọ́gbọ́n máa ṣèbàjẹ́, á dẹ̀ fẹ̀sìn bojú. Àṣírí gbogbo yín á tú o. Ẹ̀yin tẹ́ ń pọmọ làkejì lẹ́kún, tẹ́ ẹ̀ dẹ̀ wà lọ́ndẹ̀ ẹ̀sìn, torí wọ́n ti mọ̀ pé Yorùbá máa ń fọ́ fún ẹ̀sìn gan. Nínú gbogbo ẹ̀yà láyé, Yorùbá ló máa ń fọ́ fẹ́sìn. Ẹwà àwọn Haúsá, wọn ò fọ́ fẹ́sìn, àti Fúlàní bẹ́ẹ̀ ni Kìrìsìtẹ́nì, àwọn Yíbò náà tó bí Fúlàní àti Haúsá bí wọ́n ṣe ní ẹ̀sìn tó, wọn ò gbàgbé ìbílẹ̀, wọn ò gbàgbé ìṣẹ̀ṣe o. Kékeré Haúsá, kékeré Fúlàní, bẹ́ẹ̀ bá tún díẹ̀, máa bóńdè, ẹ máa bú fúnpá, ẹ máa bá gbogbo ẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ lẹ máa bá sọ̀ǹda, torí wọ́n wò ó pé nǹkan táwọn bàbá tí wọ́n lò nìyẹn. Ẹ̀sìn ò gbọ́dọ̀ gbà tó náà pé híì òjijì wàhálà lè ṣẹlẹ̀. Tọmọ Yorùbá kan tó bá méwé kan tí wọ́n mú kan tí wọ́n papọ̀ mọ́ kan tí wọ́n fẹ́ léyìí ṣe yìí, wàhálà wádé, wọ́n ti dẹlẹ́bọ nìyẹn. Wọ́n ti dẹlẹ́. Ṣé wọ́n ní olò? Ṣé wọ́n ní olò? Ìyí tó bá fi ṣèkà lọ́lọ́run bá máa bí. Tó o bá ti fi ń túyàn sílẹ̀ dáadáa náà ló ń ṣe, o tún kúnṣẹ́ rere lọ́wọ́ ni.
Kí ló dé? Ẹ wá jẹ́ káwọn ọmọ mọ ọ̀tún kán mọ òsì. Gbogbo àwọn ewé tó ṣe pé ògo ọ̀la ni, tó yẹ pé ó yẹ kálùbáríkà wọn máa pọ̀ sí, ẹ ti ṣí ojú wọn kúrò níbi tó yẹ kán dúró sí nípa ìwà àtiṣe yín, ìwà burúkú tẹ́ ẹ ní, èròkèrò tẹ́ ẹ ní. Ṣebí pásítọ̀ ló ń báyàwó ọmọ ìjọsùn yìí, àbọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ yìí? Ẹ gbogbo tó yẹ kẹ́ ẹ mójútó nú ẹ̀sẹ̀ ẹ̀ mójútó. Gbogbo pé tá ẹ bá dé prógámù tó bá yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ fáwọn èèyàn kí wọ́n sunkún lọlé, kán rí i pé ah, ṣé pé inú ìgbèkùn ni mo wà látijọ́ yìí? Eré owó ni, owó yìí náà ni, owó yìí ni. Ànábì rẹ̀ sọ pé tó bá ti dùrọ̀lẹ́ ayé, àwọn nǹkan méjì máa bàjọ́ òun jẹ́, owó àtobìnrin ni. Ṣe rí ibi tá a ti bára wa? Ṣe rí ibi tá a ti bára wa? Èmi dẹ̀ máa ń sọ, mò ń tún sọ pé kí kọ́ tó mú ẹ̀sìn wá bá àwọn ìran títí wa, òfin tó wà nínú Kùránì àwọn bàbá wa ti ń ṣe kó tó di pọ́n mú ẹ̀sìn wá bá wọn. Tó bá rú ẹ lójú, tọ́pọ̀lọ́ ò bá gbé ìdè fílàm, jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún ẹ. Wo ìbálẹ̀ lára obìnrin ní àná kan tí wọn ò bá bá lára obìnrin yẹn, kò lọ lé ọkọ, ó ti da pẹ̀rẹ̀ ajáàdì. Ẹ wá ohun tí Kùránì náà wá sọ fún wa sí pé ẹ tọ́ àwọn ọmọbìnrin yẹn, ẹni tó bá tọ́ ọmọbìnrin ẹyọ kan ṣoṣo tí ẹni ọkùnrin kan kò fọwọ́ bà yàtọ̀ sí ẹlẹ́tọ̀ọ́ ẹ̀ tó fi délé ọkọ, irú ẹni bẹ́ẹ̀ ọwọ́ ọ̀tún ànábì ló máa wà. Irú ẹni bẹ́ẹ̀ dà gẹ́gẹ́ bí ẹni tó tọ́ gbogbo ayé. Ẹ̀yin wá ń sọ pé àwọn bàbá wa kan tó lọ lánàá wọn ò nẹ́sìn. Ṣẹ́yìn tèmi lẹ́lẹ́sìn tó ti ba yé àwọn ọmọ yín jẹ́? Wọ́n ti ba yé àwọn àáfàá mi kò mọ̀ túmọ̀ ohun tó ń jẹ́ fẹ́jì mọ́ lára ọmọ. Ibi tẹ́ ẹ̀ mójútó àwọn ọmọ yín dé, èyí tó yẹ kẹ́ ẹran ẹ̀ràn, èyí tó yẹ kí ẹran ẹ̀ràn rárá. Ṣebí ohun táwọn bàbá practice tó mọ àlè òfin kùlù ni táyé àwọn ọmọ òfin bàjẹ́, òun làwọn ọmọ bàbá ní bàbá tí wá mójútó. Wọ́n mójútó, wọ́n dẹ̀ ṣe é níṣẹ́, wọ́n ṣe é ní bàdà gan gidi. Ìgbà táwọn bàbá ti wo ti kéwú oníránmúránmú, àléfì bá ta saná fi kọ́ wa, excuse me, níwọ̀nba ìtẹ́mi mọ̀, àléfì bá ta sa ni. Ìgbọ́n tún ní ká tún máa kọ̀ntínú gbà di ẹlẹ́sìn ìtọ́jú tí làtàn yìí làákàyè rẹ. Ẹ mọ̀ pé ànábì náà ti sọ fún ọ ní òṣèdùn èmi, ẹ̀yin náà lẹ́dẹ̀ sọ fún wa, ẹni mọ̀ tí a fi ọmọdé kọ́, ó dà gẹ́gẹ́ bí ìlà tá a fà sórí àpáta tí ò lè parẹ́ àtayákìlì yámọ́tì bọ̀. Ìta fi àgbàlagbà kọ́, ó dà gẹ́gẹ́ bí ìlà tá a fà sórí omi, ṣó máa hàn? Ṣébi tí cashless wà tí mo retí à ẹnìkan jẹ mí lọ́wọ́ à mo àfẹ́ gbọ́ bọ́lá òun ṣe ṣẹ̀dá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀yin tó ló ń bá fún ní okun àtagbára láti ṣe nǹkan yìí, mo kí yín, mo yìn yín, wàláì, mo kí yín, mo yìn yín. Ẹlòmíì wà, ó lè jẹni tí ò ń ṣiṣẹ́ kankan, kí ló wá fẹ́ fà tó máa sọ pé ò ní lè kéwú? Wọ́n dẹ̀ sọ fún wa pé obìnrin ò kì í ṣiṣẹ́, kì í ṣe nílẹ̀ Yorùbá tí wá ń bí. Nàìjà náà ń pe bí, orílẹ̀-èdè Yorùbá náà ń pe bí. Ilẹ̀ Lárúbáwá lọ, àwọn ìyàwó wọn ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ ń ké àwọn ìyàwó wọn 24/7, wọ́n ń kẹ́ wọn débi kí leléyìí. Àwọn ọkùnrin wọn, wọ́n ń bá wọn gbẹ́gbẹ́, wọ́n ń bá wọn gbàwó nítorí wọ́n mọ value obìnrin. Kì í ṣe bí báyìí, kì í ṣe bí o. Lẹ́yìn kó o gbé tiẹ̀ kọ́kọ́ náà gbé kẹjọ wá padà délé lálẹ́ kí gbogbo ẹ̀ dodindi. Ẹ̀yin tẹ́ ẹ bá rí ṣe dé level yẹn, mo kí yín, Ọlọ́run á máa kún yín. Àwọn táyì tí rí ṣe dé level yẹn, Ọlọ́run á kàn wá náà lọ́wọ́. But kí ni mo fẹ́ sọ? Ìbí máa ń ròyàn ìran títí wá, most especially ibi tẹ́mi ti wà, obìnrin, ibi tẹ́mi ti ṣẹ̀ wà, ní ìran tẹ́mi ti wá, ní orílẹ̀-èdè tẹ́mi ti wá, tó ṣe é pé ìlú ti tèmi gangan, obìnrin ò ń káwọ́ bọ̀tán báyìí. Tẹ́ ẹ bá róbìnrin iye wa tí ò lè ṣiṣẹ́, àsáwọ̀ ni, torí iye wa kọ̀wọ̀ sí, iye wa kọ pé kó o máa sọ̀rọ̀ ọ̀bákùn gbé fóun. Iye wa dẹ̀ mójú ó mọra, ó mà tètè kó òkò ló ń jẹ́ ó jẹ́. Bọ́kùnrin bá ti ṣojú bákan, ó ti yí ẹ. Ṣé wọ́n tó dẹ̀ fẹ́rù ò ní tètè jalamba? Kọ́lọ́ ń jọ kó má pẹ́, kó má jì, kó déṣẹ́ tèmi ládé o. Aláàánú kan ṣoṣo tó ju ẹgbẹgbẹ̀rún èèyàn lọ, kó rán sí mi, kó rán sí mi. Ilẹ̀ tó ń sunkún lé, kó rà á fún mi. Ilé tó ń sunkún pé ànẹ́lẹ́ àní, kó wá rà mí. Kọ́ ló ń lò mí, kó lò èèyàn ní sábàbí fún mi. Iṣẹ́ kọ́ lọ lọ, iṣẹ́ kọ́ lọ ra o. Àlùbáríkà là ń bẹ náà, kọ́ ló ń fa àlùbáríkà síṣẹ́ wa. Tó bá sọ pé àlùbáríkà, àlùbáríkà, ẹ wo Pàṣọ tó ń kọrin, kọ́ ló ń bá wa foríjì yẹ. Ṣé orin ló kọ dé level yẹn? Àlùbáríkà ni. Bẹ́ẹ̀ náà ló ṣe wà lára gbogbo wọn káàkiri, àlùbáríkà ni. Ìwọ́n tó bá fẹ́ ṣiṣẹ́ kú, kó máa kó o joyè iṣẹ́ oníṣẹ́ oníṣẹ́ kanlẹ̀kùn.
Gbogbo àwọn nǹkan yẹn làwọn àfáàrọ̀lẹ́ ayé ò lè practice o. Ìgbà tó ayédáyé yìí ló di pé iṣẹ́ Ọlọ́run, àwọn kan ń ṣiṣẹ́ Ọlọ́run. Talent tó lè ṣiṣẹ́ Ọlọ́run? Jésù nígbàgbọ́ tí ò ní ṣe òkú ni. Ẹ lọ wá ṣẹ́ṣe. Gbogbo ẹ̀yin àfáà tẹ́ ẹ̀ níṣẹ́ alẹ́, tẹ́ ẹ̀ ní tààrọ̀, àwọn kan wá wà nùrùn látàárọ̀ dálẹ́, ẹ̀ wá sọ pé ẹ dá special prayer kan kalẹ̀ kán máa kó wá kó jọ. Ẹ lọ wá ṣẹ́ṣe. Ọlọ́run ò sọ fún wa pé àwọn kan wà tó jẹ́ ṣe ọlọ́ àbọ̀ wà nù Kùránì pé àwọn kan wà o, iṣẹ́ tèmi náà máa máa ṣe o. Irọ́. Ilẹ̀ Yorùbá yìí náà láti ń kírètì ẹ̀. Àwọn Lárúbáwá níṣẹ́, wọ́n níṣẹ́. Ibi àìníṣẹ́ alẹ́ ní tàárọ̀ yìí náà lẹ́fi máa doyè ara ayakìlà sọ́ọ̀nláìn, ká máa máa tọpinpin tí ò yẹ kẹ́ ẹ tọpinpin, kórìí kálukú lọ pé kẹ́ ẹ ṣe wọ̀. Ẹ má bú ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ fi ẹ̀sìn kálukú sílẹ̀, ẹ jẹ́ kọ́lọ́hún jọ́ọ̀jì kó jọ́ọ̀jì kálukú. Ọlọ́run ọba ló mọ, ló mẹni tó ń sin òun. Ìwọ tó o bá dẹ̀ ń sin láwọn náà, o mọ̀ pé òun sìn bọ̀, gbígbà ẹ̀ ọwọ́ Ọlọ́run ọba ló wà. Kọ́lọ́run ọba tún wá ṣe níbi tá a kù sí. Talẹ́ni tó pé, talẹ́ni tó pé. Ẹ wo gẹ́ẹ̀ tó ń ṣe program kiri online sẹ̀, mo sì máa dìídì ṣe special program fún gẹ́ẹ̀ yẹn tó kọ́ mọ́ṣáláṣí fáàfáà kan. Ẹ wo gẹ́ẹ̀ yẹn, kí ló kọ́ lọ́hùn? Kí ló kọ́ lọ́hùn pé ó ṣírí lẹ̀? Kí ló kọ́ lọ́hùn pé ó ń wọ ṣòkòtò? Kí ló kọ́ lọ́hùn pẹ̀lú pé ó ń wọ skẹ́ẹ̀tì tí ò délẹ̀? Ìhun tó lọ́hùn bá ní kó wá ṣe láyé adániwáyé, ọba tó mọ̀ ju gbogbo ẹ̀yin àfáà lọ́kẹ́ gbé ogbẹnu yín sọ̀hún. Ṣé bẹ́ẹ̀ náà lẹ sọ pé láti inú oyún oṣù 4 láti máa kọ gbogbo lọ́lọ́run bá ti máa kọ kádàrá wa sọ́wọ́ òsì wa, bọ́ọ̀tún lẹ́dẹ̀ náà kọ́ sí ni. Gbogbo ètò yẹn, ẹ wo bọ́mọ yẹn ṣe ń ṣe lọ. Ọlọ́run ọba ọbẹ̀ ètò ni ó kọ́ mọ́ṣáláṣí fàáfàá. Èwo lẹ́yìn àfáà rí ṣe lẹ́yìn kẹ́ ẹ máa ṣe tánà di ara yín? Kìrìsìtẹ́nì tún lọmọ tá à ń sọ yìí. Sábàbí dáadáa tó ṣe yẹn, ó yẹ ẹjẹ́ àjọ gbé yẹ̀wò sára ara wa. Ìgbà tó tiẹ̀ ṣe pé ẹ tún takora yín títí títí títí, ẹ tún sọ pé àfáà Múránì ẹlẹ́à ìyẹn ò tún sí lójú ọ̀nà. Ibẹ̀ mo ti rí pé ah, wọ́n ti finish àwọn people yìí. Mi ì sọ pé àwọn náà ò níbi tó kù sí o, torí woman being gbogbo wa. Àmọ́ ṣé ọ̀rọ̀ tẹ́mi máa ń gbọ́ lẹ́nu àfáà Múránì ẹlẹ́à authentic ni, ọ̀rọ̀ tó dẹ̀ ń tó lé ni. Ẹ má bu ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ fi kálukú sílẹ̀. Inside life flower, ẹ jẹ́ kí kálukú ṣe tiẹ̀. Ọlọ́run máa gbàbọ̀ kó wá. Ọlọ́run lọ bẹ ètò, òun ló mọ ohun tó dáa àti tí ò dáa àti kàńdá bí tá a kù sí, kọ́lọ́run tún wá ṣe. Ẹ̀yẹ bẹ́sìn ẹlẹ́sìn, ẹ̀yin àfáàlẹ̀ Yorùbá, ẹ pèpè sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú sùúrù àti làákàyè tó pé. Ẹ fi kálukú sílẹ̀. Èyí tó yẹ kẹ́ ẹ rán ẹran, ó yẹ kẹ́ ẹ ní ìgbìmọ̀ àpapọ̀ tó máa máa select láàrin ara yín. Àmọ́ ṣáró ni àwọn tó fẹ́ ní ìgbìmọ̀ àpapọ̀. Kọ̀dìríyà kò lè bá ẹ̀yìn kíni kí ló tiẹ̀ ṣe ń porúkọ ọgbọ́n lóríṣiríṣi oríṣiríṣi díìnì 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 ló wà. Ẹ jẹ́ kí Islam wà lẹ́ẹ̀kan, ẹ tún fi sí díìnì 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 díìnì. Tí kálukú bá ti wà, kálukú á máa rí rẹ̀ pé òun lòun pé, kò sẹ́ni ẹ̀kan tó tún pé fún òun mọ́. Òun lòun mọ̀, kò sẹ́ni ẹ̀kan tó mọ̀ tóun. Òun lòun mọ̀ gbogbo nǹkan láyé. Ẹ ṣe ríra yín pé ní dọ̀tí ni yín, ẹ ríra yín pẹ́lẹ́gbin ni yín, ẹ ríra yín ní rírì pé tọ́lọ́run bá èyí tí mo ti ẹ̀ ṣe lọ́wọ́lọ́wọ́, tọ́lọ́run bá sọ pé òun ò gbà ń kọ́, ṣé mo ní kóòtù tí mo lè fọlọ́run sí ni? Ṣé mo ní kóòtù tí mo lè pọlọ́run sí ni? Àwọn oníṣẹ̀ṣe tẹ́ ẹ̀ dẹ̀ múra sí kókókókókó yìí, Ọlọ́run ò ní ṣe yín ládọ́run mòótọ́, torí mi ò rí ohun tí wọ́n fẹ́ pè tí wọn ò ní pe ìbá kọ́dá, ìbá ṣẹ̀dá. Kí la kọ́dá? Ṣe bọ́lọ́run ni? Kí la kọ́ ṣẹ̀dá? Ṣe báwọn ànábì tó ti lọ, òun la àwọn àṣẹ̀dá yẹn? Kí ló dé? Ọlọ́run ọba tó sọ pé èdè òjíṣẹ́ tóun rán sí kálukú, ó rán ànábì, ó rán sílẹ̀ Lárúbáwá, ó rán Jésù, ó rán sílẹ̀ àwọn Jerusalem, Róòmù, ó rán àwọn titiwa náà, ó rán wọn sílẹ̀ wá ń bí. Tá a bá wá lajú, tá a sọ pé tiwa tí wọ́n ń ṣe yẹn àgbà fún, àǹfààní wà láti ṣe ẹ̀sìn tó bá ń kálukú nú ayé. Kí ló wá dé tá a tún máa máa nira wa lára níbi ẹ̀sìn yìí? Ìkan náà wà lára mi látara pé ìjọ tí àwọn ènìyàn ń ṣe kì í ṣe bẹ̀ lọ́mọ wọn ti lọ́kọ. Àwọn àfáà àti ta ló lọ fẹ́, wọn ò máa gbá tiẹ̀, wọn náà fẹ́ ẹlẹ́bọ ló lọ fẹ́. Wọn ò máa gbá tiẹ̀, wọn náà máa ti ṣiṣẹ́ ṣe màní Ọlọ́run mà ní gbàgbọ́ àwọn. Àfìgbà tó ń ṣe títí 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 ọmọ yẹn dẹ̀ ti bímọ méjì, àfìgbà tó ń rí pọ́n mú kúò nílé ọkọ yìí. Ṣẹ́sì nìyẹn, ṣẹ́sì nìyẹn. Tẹ́ ẹ bá rí nǹkan kan lọ́wọ́ ẹnìkan tó kù díẹ̀ káàtó, Ẹ pè é ṣàkíyèsí, ẹ bá sọ̀rọ̀. Ṣebí ṣé gbogbo àwọn ìmọ̀ọ̀rù, àwọn àlì, ṣé gbogbo wọn jẹ́ lẹ́sìn láti ilẹ̀ ni? Ṣebí wọ́n àti ṣe ànábì ló attract wọn tó wò pé, ah, ẹni Ọlọ́run ni àwọn á tẹ̀lé. Ẹ̀yin tí ń sìn kò máa sí jagunjagun kan tó máa gbébọn wá bá yín. Wọn ò máa lépa yín. Tí wọ́n bá lépa yín sí, gbogbo àwọn ọmọ yín á sí gangan ni. Táwa lẹni Ọlọ́run? Àwọn ẹni Ọlọ́run, àwọn kọ̀ọ̀kan kùnlẹ̀ tó dáa, gbọ́dọ̀ ṣàbòsí ara wa. Àwọn kọ̀ọ̀kan kùnlẹ̀ bó àwọn kan wà tó yẹ pé ṣàkùṣàkù ni wọ́n, ṣàkùṣàkù lẹ́lòmíì. So ká mọ ohun tá à ń ṣe lórí ìta dáadé yìí o, ká mọ ohun tá à ń ṣe gan gidi, ká dọ̀ fọpọlọ sí ohun tá à ń ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá, etí yín mélòó? Méjì. Kí lẹ fi ń gbọ́ ọ̀rọ̀ ni? Ẹ́ ìjọ tẹ̀mí ti bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ̀sìn mi nínú ilé mi, ìjọ yìí ni mo ti ná làáfíà tó ṣe pé inú ilé mo ti máa kírun. N bá fẹ́ ṣàdúrà, inú ilé mi ni, tàbí n bá lọ sí ṣọ́ọ̀bù kí n kírun mi bẹ̀. Tí n bá dẹ̀ wọ online, tí n bá rí i pé ọ̀rọ̀ tá a fà yìí, ó náwọn ọ̀rọ̀ tẹ́mi ó náà ó nẹ́ni, gbogbo àwọn tí mo follow tẹ́lẹ̀, mo ti unfollow wọn, mo ti unfollow wọn, kò sí ìtọ́ kàn mí, torí àwọn ọ̀rọ̀ kan wà tó ṣe pé bí etí ò bá gbọ́yìn kínú ò ní bàjẹ́. Tẹ́lòmíì bá ń ṣe wáàsí báyìí, máa wò pé, àá, kí ló dé? Wáàsí eléyìí ò jẹ́ kéèyàn lékún, ó ń díyàn kù ni. Ṣé ara àwọn tó bá tún jẹ́ kéèyàn lékún nípa ọ̀rọ̀ ẹnu wọn, èmi ò sọ pé wọ́n dá o, ọ̀rọ̀ ẹnu wọn, moment wáàsí tí wọ́n ń sọ yẹn, torí kò sẹ́ni tó pé èmi tí mò ń sọ̀rọ̀, èmi ń dá. Ọlọ́run lọ́ba tó dá, òun ló pẹ́ jù àtàwọn ànábì ẹ̀ tó ti lọ. Kí tiẹ̀ ní irú èmi ẹlẹ́gbin? Ṣé ànábì tọ́lọ́run dídì ṣe operation gbá yẹ, tó mú gbogbo ìdọ̀tí kúrò, tó mú gbogbo ràdàràdà, tó mú gbogbo yàmàyàmà, tó kó rọ̀tìrọ̀tì kúrò, tí ò sóṣì, tí ò síranù nínú ayé wọn mọ́, ṣé àwọn yẹn lèmi fẹ́ máa fira tèmi wé? Ta lèmi níwájú ọba adániwáyé? Ta ni èmi? Ẹ sọ fún mi kí n gbọ́. Ta lèmi tí màá sọ pé mo wá jẹun tó mo ṣe kù gbẹ́ndú pé èmi ni mo pé o, èmi lẹni Ọlọ́run láyé? Kọ́lá ọ̀bọ lójú ẹ̀nù kó ṣe wá bá a ṣe fẹ́ ni. Ká lo ẹ̀hà, ká lo jẹ̀lìbáàbù, ká wọ gáùn délẹ̀, ká lo sọ́ọ̀sì, ká lo gílọ́ọ̀fù sọ́wọ́, ká ṣe òun kọ́ lẹni Ọlọ́run o. Rárá, òun kọ́ lẹni Ọlọ́run. Ìwọ ẹlòmíì burú ju, ó burú ju pé bá pé ká borí, ká bo gbogbo ẹ̀dẹ́. Ìwọ ẹlòmíì tínú bá ṣe é sí, tẹ́ ẹ bá ṣí inú ẹlòmíì, àwọn ọkọ yẹn mọ̀ pé, ah, ṣé pé àwọn tí mò ń bá gbélé léyìí bí iṣẹ́ wà ìtẹ́ àbá ti ṣẹ̀mí mi ìmọ̀ yẹn fi sínú, màá pè ẹ́, ó ṣe nǹkan báyìí fún mi, àdẹ̀tí só ti tán. Bọ̀tí bá rí pé òṣì ń kàn tí ní màá wo jọ̀ jẹ́ kí n ṣe léyìí lẹ̀, mi ń bá yàn jàjà díjú. Bó ṣe yẹ káyé Islam ṣe rí nìyẹn. Ìwà yín kó máa pe ìfẹ́ mọ́ra, kó máa pèfẹ́ mọ́ra. Ah, aláàjì kan ní àdúgbò mi, ah, wọn ọ̀dà aláàjì kan tó kú, aláàjì tá à ń pe arìnrìn àjò náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n bá ti pèèyàn lálàájì, kì í ṣe ní Ọlọ́run, kì í ṣe pé màláìkà ni wọ́n. Èdè Lárúbáwá, áàjì, arìnrìn àjò, aláàjà, arìnrìn àjò lọ́kùnrin àti lóbìnrin. Buhari ọmọ Musa, ẹ ṣé o tẹ́ ẹ bá wa tàn mọ́lẹ̀ sí, torí ilẹ̀ jẹ́ àmàgbéde Lárúbáwá tẹ́ ẹ bá wa tàn mọ́lẹ̀ sí. Arìnrìn àjò, Àràfá tí wọ́n ń gùn yìí, ìgbà tó lọ́n lànà bàbá ńlá wa àti ìyá ńlá wa tí wọ́n ń ṣe ohun tá à ń sọ yìí, tí wọ́n lọ rí hòhò ara wọn, tọ́lọ́ ńlá náà wọn tó ń bínú kò nínú àlùjánnà, orí ilẹ̀ tó ń ti kọ́kọ́ máa pàdé ra wọn nínú ìtàn tá a gbọ́ wọn lókè Àràfá yìí ni. Kálukú ó fún kákàkiri tí wọ́n ń rìn kiri láì mọye ọdún. Ìgbà tó máa lọ pàdé ra wọn, òkè Àràfá yìí ni tí wọ́n ń ṣe àràfúkà àràfúkà. Mo mọ̀ ẹ́ rí, èmi náà mọ̀ ẹ́ ń bì kan. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Tẹ wá ń fi èdè tẹ fi ń bayé ìran Yorùbá jẹ́, ẹ̀ ń fi èdè Lárúbáwá ẹ̀ torí pé àgbédè yẹn, tẹ́ ẹ bá ti wá ń sọ tàbí tẹ́ ń ké báyìí, á máa dàbí pé ohun tí wọ́n ń ké yẹn ọ̀tọ̀ nítumọ̀ tó máa mú wánú làákàyè, ọ̀tọ̀ dẹ̀ ni ohun tẹ́ ń sọ lẹ́nu. Ẹ wá wo Kùránì yìí, kẹ́ ẹ fi wò ó pé ọbẹ̀ ètò ni pẹ̀lú bó ṣe dá kálukú lórí ìrànràn ẹ̀yà àti ìran. Ìtumọ̀ tí ẹlòmíì bá fẹ́ lè kọ́lẹ̀ ẹlòmíì máa fún yìí. Èdè yẹn wá ń jẹ́ kán máa takora wọn. Wọ́n wá ń ra onírìí pé wọn ò nímọ̀, wọ́n wá ń ra onírìí pé wọn ò mọ kéwú, wọ́n wá ń ra onírìí pé wọn ò jẹ́ni Ọlọ́run. Ẹ̀gbọ́n mi kan, kọ́lọ́ ń bá mi foríjì, kó tún láyé ṣe, kó bá mi foríjì, kó pàṣìṣe rẹ̀. Èèyàn ni, kì í ṣèrò. Àáfàá lélẹ́yìí, àwọn àánú ni Àánú nìjẹ́ ìjẹ́ àfà. Tí ẹ̀gbọ́n mi bá ń ṣe lecture, lárúbáwá tó ń lò kì í pọ̀, abẹ́ ẹ sọ ọ̀rọ̀ débi pé èmi ò tí ì fẹ́ mọrú ìwà aláyébàjẹ́ tó wà nú ayé wa change. Ó dẹ̀ da ẹlẹ́yà méjì lóní tó dẹ̀ control wọn, tán jọ wà nínú ilé kan. Wọ́n wà ní three bedroom flat, two bedroom flat, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu ni. Àwọn eléyìí, Ọlọ́run dìídì in fact, bisimilayi kuliwa aláwọ̀ fẹ́ gbọ́n mi tí mò ń sọ yìí. Bisimilayi ramoni rahim, kuliwa aláwọ̀ aláwọ̀ sọmọd lámìyẹlìdì wà lámìyẹlìdì wà lámìyẹkùn làkúfà náà. Ó mọ bí wọ́n ṣe ń handle obìnrin ní ìwà àtìṣe. Ṣe àmọ̀ pàwọ̀ obìnrin eléte ni wá? Gbogbo ète tó ń kí tẹ́rò ṣáájú ní ó gbà á lọ́wọ́ ẹ̀. Ní ìgbà kan, wọ́n níyàwó ló máa ń dáná, ìyálé máa jẹ gàba ni, kò ní fẹ́ dédìí àrò. Ìgbà tí ẹ̀gbọ́n mi fẹ́ gba kínní, kì í ṣèjà, kì í ṣèjà ní ohun tó ṣojú mi, story mi, story gangan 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 tó jẹ́ pé tẹ̀gbọ́n mi gangan ni. Ó lóun ti rí gbogbo nǹkan lóun wá òpè, ó fi ṣe sámọ̀ ní Jímọ̀ lọ́dún yẹn lọ́hùn ni. Ó lóun wá òpè ọ̀lọ́ lòun fẹ́ báyọ̀ kọ́ lóun kọ́ òun, Ọlọ́run dẹ̀ kọ́. Ó níjọ́ ẹ̀ wọ́n ti dáná tán, ẹ̀rí bọ́wọ́ ṣe ń romí. Ṣó dáa? Ṣó dáa? Tá a bá wá ń sọ̀rọ̀ pé orílẹ̀-èdè Yorùbá kọ́ ló ń gba ìran wa kúrò lóko ẹrú, ṣó dáa ká má níná? Ẹni wọ́n Nàìjíríà àwàtọ́dún tá a ti ń babò tí ò síná tí ò sí kan. Ah, Ọlọ́run á ṣàánú wa, torí ẹ̀dùn ọkàn ló máa ń jẹ́. Ẹ̀gbọ́n mi yìí, ó wá sọ ní bí wọ́n ṣe gbóúnjẹ kalẹ̀ níjọ́ yẹn, ó lóun wá ọ̀gá òun dẹ̀ ti mẹni tó ń dáná, tó ń ṣe gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ó ní wọ́n ṣe gbóúnjẹ kalẹ̀ lòun ní à oúnjẹ ní ìdẹ̀wà dùn gan, tálẹ́ni tó ṣe ń jẹ, òun ò tiẹ̀ fẹ́ mẹni tó ṣe, ẹni tó ṣe ń jẹ yìí, òkè làwọn ọmọ ẹ̀ máa máa lọ, ògo àwọn ọmọ ẹ̀ àbúyọ, kò ní í ṣerú ẹgbẹ́ ẹ̀, ìyálé àlùjọ́nà ló máa jẹ́ jọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámọ̀, kò ní bóníṣẹ́ ṣe inú ayé, àwọn ọmọ àlámìlaka káàkiri gbogbo ayé. Obìnrin wo ló fẹ́ gbọ́rú àdúrà yẹn láì ṣe èyí tó ṣe pé àjẹbí olórí burúkú àti ìwà burúkú àtẹni tí ó ṣe pé Ọlọ́run ò fẹ́ ṣàánú ẹ̀nú ayé tó máa gbọ́rú àdúrà yẹn tí ò ní tara ṣàṣà? Ìgbà tó tún tó oúnjẹ yẹn tán, tó tún máa sẹ̀mí ìjọ kejì, wọ́n níbi táwọn ti ń ṣàdúrà, wọ́n ní ara ìyálé ṣáà ń bù máa ṣọ́nbi tó wà. Wọ́n ní ìyàwó ló tún ṣe ń jẹ, wọ́n náà tún ní ah, oúnjẹ tẹ̀ní ìtúdùn sálẹ́ ní tóun kò lè ṣerú eléyìí, kò ní fojú sunkún ọmọ, kò ní mọ̀ṣì táyé bá ń jáyé, tígbà bá ń jẹ́gbà, àrọ́mọdọ́mọ ò ní ṣẹrúsẹ́, òkè làwọn ọmọ ẹ̀ máa máa lọ, ayé ò ní ní lára láì nígbà kan ṣoṣo báyìí, á wá jèrè ayé, á jèrè àlùkìyámọ̀. Wọ́n nígbà tó máa dijọ́ kẹta tíyàwó tún dé tó fẹ́ bọ́ sí kíchìn láti máa lọ dáná, ìyálé bá gbà tí pé irọ́, àwọn ọmọ ẹnìkan kọ́ ló máa mókè, tóun náà gbọ́dọ̀ mókè, fídíò wọn á ṣe tèmi. Ẹ wo ọ̀nà táwọn ẹni Ọlọ́run tí wọ́n fi ń ṣe gbogbo ẹ o, ẹ wo ọ̀nà tí wọ́n fi ṣe bóun náà ṣe bẹ̀rẹ̀ sí ní dáná nìyẹn o. Wọn ní ó dáná, làwọn náà bá tún ní ha, oúnjẹ tèmi ìtúkọ yọyọ sáì. Bó ṣe ń ṣàdúrà bò, bó tún ṣe ṣe fóun náà nìyẹn ni gbogbo ẹ̀ wá fi di equation bá balance. Ẹ̀yin tèmi ṣáà mọ bẹ́ẹ̀ ṣe ń tó léyìn. Ẹ̀yin tẹ́ ẹ̀ tó yàwó kan, tẹ́ ẹ̀ ń lọ fẹ́ méjì, tẹ́ ẹ̀ ń fẹ́ mẹ́ta, ẹ̀ ń sọ pé súnà ni, ànábì ní ẹ fẹ́ méjì, Ọlọ́run ní ẹ fẹ́ mẹ́ta, bẹ́ẹ̀ bá lè ṣe déédéé, ẹ dúró lórí ẹyọ kan. Òwe lọ́lọ́run bá pa fún yín. Ká fẹ́yàwó méjì kò sọ pé káyé ọkùnrin bàjẹ́, kò dẹ̀ ní káyé obìnrin bàjẹ́. Ṣé ẹ̀ ń fẹ́ lọ́nà ẹ̀tọ́? Ṣé ẹ̀tọ́ tó yẹ kẹ́ ṣé rìn ẹ̀tọ́ tó yẹ kẹ́ rìn, ṣé ń rìn? Ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé, ṣé ń gbé? Àlàáfíà wo ló wà lára titilé? Ìsẹ̀mí wo lẹ bá lò? Ṣe é fìfẹ́ hàn? Ṣe é jẹ́ kó rí i pé ìkan náà jọ ní? Ṣé ẹ jẹ́ kó rí i pé àníṣe lẹ́yìn Ọlọ́run àfọlọ́run, lẹ́yìn Ọlọ́run ó tún ku èmi tí mo jó ní ẹlẹ́tọ̀ọ́ ẹ ló ní sábàbí ẹ? Ṣé ẹ jẹ́ òye? Tó bá ti ṣe slight mistake, wọ́n lọ fẹ́ yàwó lé ní. Ọlọ́run wá mú yín, ìṣẹ̀dá obìnrin míì le, kì í ṣèwọ ọ̀ka obìnrin o, tó yẹ pé ọ̀nà ló bá yí ọkọ ẹ jẹ́ débi tó dé yìí o. Ìgbà tójú ẹ̀ là ló ẹ̀ṣà ọ̀pá jẹ́ kí n lọ fẹ́ lòmíì. Ìwọ tí tó ṣe é pé o ò rò pé ayé ọkùnrin gbọ́dọ̀ bàjẹ́, tí o ò fìgbà kan rò ó pé àníṣe níbi tá a jọba dé yìí, o ò ní ṣe dáadáa pẹ̀lú ẹ̀, àníṣe kò ní jèrè ara ẹ̀, tó ò rorú ẹ̀, tó wá wò pé gbogbo ohun tó bá ṣe fóun, òun gbà fọlọ́, òun gbà fánàbì. Mo fẹ́ kẹ́wàá pé gbogbo obìnrin kọ́ ló lè gbarú yẹn o, gbogbo obìnrin kọ́. Àgàgà àwọn ìyàwó yín tẹ́ gbé sílẹ̀ yìí, nọ́fìlà kan ló jẹ wọ́n. Gbogbo òkè tẹ́ wà báyẹn ẹ jábọ́ ni láwọn ìyàwó yín tẹ́mi ń wò yìí, tẹ́yìn dẹ̀ ń kó wọn kiri, tó máa ṣe pẹ́pẹ́ fúrú lẹ́yìn yín, tó máa kò ní sọ́wọ́ ọrú wọn ń ta, ojú wọn báyìí ò ní hàn, gbogbo ẹ̀ máa bolẹ̀ ní bó ṣe wá bolẹ̀ tó yẹn.
Àwọn ejò, ṣáàkì, òjijì, gbogbo nǹkan tó lè ṣèyàn léṣe ló wà nínú ọkàn wọn. Tó bá jóbìnrin rẹ tí ò sọ̀rọ̀, tí ò sọ nǹkan, ó wá fọwọ́ lẹ́rán, irú ọkùnrin bẹ́ẹ̀ tó bá máa lọ gbé ṣàkùṣàkù ló máa gbé. Kò sí ohun tó fẹ́ fi kún torí kò jẹ̀bi ẹ. Bọ̀tọ́ ló ń bá sọ ipò wà nínú kádàrà, wàá rí ṣe successfully tó máa rọrùn, tí ò tiẹ̀ ní sí nira rárá, tí ò ní sí wàhálà. Á máa wò pé báwo ló ṣe ń ṣe, báwo ló ṣe ń ṣe. Ọkùnrin mi ò rí yàlé kọ̀yàwó ni, òríyàwó kọ̀yàlé ni. Ẹ máa sọ pé ó ti lògbà títí ẹ sórí pọ́pọ́lọ ẹ ti dàrú, ó ti mú kun mẹ́kọ̀ọ́. Ẹ wò ó, àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí tó bá dénú àdó dídí. Ẹ̀yin àfáàlẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó rí gbogbo yín lọ set. Ẹ̀yin àfáàrọ̀lẹ́ ayé, ẹ jẹ́ kó rí gbogbo yín lọ set. Ẹ má bú ẹ̀sìn ẹlẹ́sìn, torí tá ẹ bá bú ẹ̀sìn ẹlẹ́sìn, wọn á bú tiyín. Bẹ́ẹ̀ mi ṣe wà, ẹ má bú mi ní ìní bú ẹ, má tẹ́jú mi mọ́lẹ̀, mi ìní tẹ ojú ẹ mọ́lẹ̀, torí tó o bá ń lọ gbé wèrè wà, màá jẹ́ kó yẹ pé bó o ṣe rí mi, Ọlọ́run ló ṣayé mi báyìí, ó pọ̀ ńlẹ̀ bí yanrì. Tó bá rò pé bá pé o máa bá nǹkan kan tó ṣe pé bá déédéé wọn tó bá fi wọ́n fún mi ni máa fi dá padà. So kó má máa lọ rú yín lójú pa kí ló wá dé ẹ àní ẹlòmíì. Bọ́lá ń ṣe dá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bí n ṣe wà yìí, bí n ṣe wà yìí, ìsọ̀rọ̀ sí ní gbèsè, ìsunkún símú òun nìgbétega. Gbogbo ọ̀rọ̀ ló ní sí o, gbogbo èsì kọ́ là ń fọ́ lọ́rọ̀ mi. Tó o bá sọ̀rọ̀ kan tó bá jẹ́ pé kíní ẹlòmíà ni àníṣe ti máa ń ro èsì yẹn kalẹ̀ ni. Mo lémi kọ́, àánú ló lé mi bá. Ìwọ tí mi bá dẹ̀ fẹ́ fún lẹ́sìn ní 9 minutes yẹn, o tún máa fẹsẹ̀ rin ẹ̀rìn wá wá gbèsè ni. Bó ṣe jẹ́ nìyẹn. Sọ Ọlọ́run á tún gbogbo aṣẹ́ńbi tá a kù sí o, torí ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa, kò sẹ́ni tó pé o lẹ́yìn Ọlọ́run Ọba. Jésù ní kò sí ẹnìkan tó mọ̀ yàtọ̀ sí bàbá mi tó ń bẹ lọ́run. Ẹ fi kálukú lẹ̀ pẹ̀lẹ́sìn ẹ̀. Ẹlòmíì ìwà tó yẹ pé kò sin ẹ̀sìn kankan, kò ṣe nǹkan kan látọdún tó ti wáyé, ó kàn wà gbunduku. Ṣé ilẹ̀ fẹ́ jọ́ọ̀jì irú ẹni bẹ́ẹ̀? Ṣé ilẹ̀ fẹ́ sọ ibi tó fẹ́ dé sí? Ẹ fọlọ́ ọba ọba dání wáyé sílẹ̀ kó jọ́ọ̀jì kálukú. Ojú òní ti gbogbo wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́tò tèmi, a kí yín o. Ọwọ́ tẹ́ ẹ fi ṣíà, ọwọ́ náà ò ní rọ. Etí tẹ́ ẹ fi gbọ́ wa kò ní í di, ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní í fọ́. Inshallah Rahman bikurati láì tààlà kọ́nà ọbọ̀ lójú òní kó tún fún wa lókun àti agbára, kó má fi àlàáfíà jẹ wá ń yà. Ara òun ṣòkúta, malaria máa múyàn. 30 àwẹ̀ là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Kàtá yẹn mú mi láti bíi last week, mò ń pa mọ́ra, mò ń pa mọ́ra. Bọ̀gbà tí máa fi jáde lọ délé nì, àánú ni ló bá mi dé. Torí tẹ́lẹ̀ mi bá gbọ́ pé ó rẹ̀ mí, kó má rò pé bá pé bàbá ńlá kú ẹ tàbí ìyá ńlá kú ẹ ń ṣàárẹ̀ o. Ọlọ́run ò ní fà wálẹ̀ mu o, inshallah Rahman bukratu láì tààlà. Ẹ mo fi àsìkò yìí kí gbogbo àwa mùsùlùmí lẹ́ẹ̀kan sí pé akúṣẹ́ ọrẹ, akúṣẹ́ ládá, abáǹbi tó lérè. Àníṣe lásán, 30 àwẹ̀ kò rọrùn, wàláì làzim, kò rọrùn o, kò rọrùn. 30 àwẹ̀ kò rọrùn, bọ̀ọ̀tọ̀ Ọlọ́run tó fi rọ̀ wá lọ́rùn kò ní padà fi ní wá lára. Àwa báńbi tó lérè, ládá àti ládé Ọlọ́run á fi fún wa. Èrè tí àwọn ẹni Ọlọ́run jẹ lérò ṣáájú, àwa náà jẹ jù bẹ́ẹ̀ lọ, inshallah rahman. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́ múra, Ọlọ́run aṣọ yín dé o. Bẹ̀rẹ̀ látòrí àfa Blakim, Ọlọ́run aṣọ yín dé. Àrí gbogbo yín lóríṣiríṣiríṣiríṣi, àfa Labibu, MC Olúọmọ, gbogbo yín bẹ́ẹ̀ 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 la rí. Oríyọmí Hamzat, ògo Ìbàdàn, ògo àgbáyé, ẹ̀ ní wọ̀ lókun. Gbogbo yín bẹ́ẹ̀, àtẹni tá a mọ̀, ìyá àlùbáríkà yìí, Umu Muminati, ìyá àlùbáríkà, Alájà Kaola, àlọ́dé àlọ́bọ̀ lọ́lọ́run máa fi. Ọlọ́run tó ti ń gbà fún yín kò ní mú yín kó lórí ilẹ̀. Ẹ wò gbà tán sí gangan pẹ̀lú ọ̀rọ̀ obìnrin yẹn náà, àwọn ọ̀kà burúkú adíkàrà làáfà alẹ́ Yorùbá, wọn ò fẹ́ kẹ́lòmíì dín. Ṣọlọ́run tó ṣe ìyẹn pẹ̀lú gbogbo bó ṣe lọ kéde Lárúbáwá, tó ń ṣe wáàsí, tó ń ṣe tó mọ̀, ìyá yẹn náà wá ń dúró tán, aya wàlùkìmbà tóbìnrin, agbèjà àbùsí, agbé spẹ̀kì ẹ̀ sí, a máa tú, a ní kó máa fa àyà. Inú mi máa ń dùn ni, torí mo like wọn, mo love wọn gan. Àwọn kan tún wọ́n tún kí ète bọ́lẹ̀. Àlùfáà lọ́pọ̀ ìwọ̀n òpóbìnrin dá sọ̀rọ̀, Kùránì òpóbìnrin dá sọ̀rọ̀. Gbogbo èyí tó ń ṣe yẹn ń bọ́ ló ti rí irọ́. Ṣe bẹ́ẹ̀ lọ́ba tó ní tó mọ̀ tó mọ̀, ète náà ni, àbòsí ni, àbòsí pọ̀ jù lára ẹ̀yin àfáàlẹ̀ Yorùbá, àbòsí pọ̀ jù. Kẹ́ni má ní ní ìyá káwọlẹ̀ ní ṣubú níbi tẹ́ ẹ ga dé o. Àlọ́ àtàbọ̀ yẹn á máa dáa. Àwọn obìnrin àkọ́kọ́ fún wa ní ilẹ̀ Yorùbá nìyẹn nínú ẹ̀sìn Islam. Àtẹni tó fẹ́, àtẹni tó fẹ́, wàhálà títí ẹni yẹn. Wọ́n jò mí lọ nínú ẹ̀sìn torí wọ́n gbéde Lárúbáwá, èmi ò gbọ́. Ìwọ̀nba yìí tí mo gbọ́, kọ́lọ́run fa àlùbáríkà sí.
Èwo mo ti ẹ̀gbọ́n, ṣé mo gbọ́ nǹkan kan ṣá? Mo ṣàmọ́ fatia, mo dẹ̀ mọ́ tán bá sálámọ̀ sí wa ló bá tán. Sọ fún mi pé mi ìkéwú ni mi ìbá ní mọ́ ni mi ṣe pé lẹ́sìn. Sàwọn àlékún àtúnlá barakatu, àlàáfíà Ọlọ́run kó máa bá ẹ, ìwọ náà dẹ̀ dá padà. Àmọ̀túnmọ̀ yẹn kò rújú rárá. Bọ́n bá ṣe sàwọn àlékún àtúnlá barakatu tán bá náà mì, kò tí ì ṣìṣọ. Ní ìsìn ibi tó lè dé tí wọ́n bá ṣàdúrà tó bá ní àṣẹ, àwọn anẹlẹ́bọ ni. Kí ló dé tán wá fi èdè tán fẹ́ fi kóyín lómi ọbẹ̀? Àṣẹ ìran Yorùbá ní í ṣe àṣẹ àti àmì. Àwọn ilẹ̀ Ìgbò wá ní wúze wúze. Èmi ò mọ ohun tí àwọn Fúlàní ń wí lọ́hùn. Kí ló wá dé? Ẹ jẹ́ àṣẹ nọ́mà ọ̀hún, ojú òní tiwa. Gbogbo ìta bára wa sọ lẹ́nìí, àní ẹnì kankan sínú. Ká má káyé dójú tẹ̀sìn ni. Ẹ yé dójú ti Islam, ẹ yé dójú tẹ̀sìn Islam. Ẹ wo bí wọ́n ṣe sọ pé àwọn obìnrin la ní ẹ̀ṣọ́ nínú ẹ̀sìn, àwọn obìnrin la ní ká wọṣọ tó ní fashion. Ibi tó lè dé ìsìn tẹ́lẹ̀, àmì ò bá ti wọ dúdú kalẹ̀ kanlẹ̀, àwọn ọjọ́ kan wà tó pé wọ́n máa condemn ẹni tí ò wọ glove, tí ò wọ gbá, tí ò wọ kí gbogbo ẹ̀ wá parẹ́, kó wọ black, kó gbọ́ bàtà black, kó gbé báàgì black, kò pé lẹ́sìn o. Bọ̀ ìwọ tó bá ṣe pé ó bá lọ túṣì díẹ̀, kó wá bá jẹ̀lìbáàbù tó le, tó wá àwọn àbáyà tó le kú, tó wá ọ̀ra wá trainers, kó gbélé, kó gbé handbag tó dúró re, ah, wọn á lélẹ́yìí ò pè lẹ́sìn o. Ah, ayé ti mú lẹ́wù, ṣọ́run ló mú wọ lẹ́wù. Èmi ò ní gọ̀ pẹ̀lú ẹ̀sìn tèmi, torí ẹ̀sìn tó mọ́ ni. Kọ́lọ́ ń fowó kún fún wa, inshallah rahman. Oníyànṣe ọlọ́bẹ̀ ṣe òyìn tẹ́ ẹ jẹ́ ẹ̀kọ́ ìbínú náà. A fi àsìkò yìí rántí olóyè Sunday Igboho. Ọlọ́run ìṣọ́lọ́run àbọ́lọ́ máa kàkó lórí wọn. Bàbá Bánjí Akíntóyè, ẹ̀ẹ́dàgbà ẹ̀ ní dàgbà yà, inshallah rahman. Kọ́lọ́run wọlá àánú oṣù tá a wà yìí, òǹkà àwẹ̀ tó kù, Ọlọ́run á tú olóyè Sunday Igboho sílẹ̀ àti gbogbo àwa tá a wà nínú ìgbèkùn ayé àti tèèyàn. Ọlọ́run á tú gbogbo wa sílẹ̀. La hawla wala quwwata illa billahi ilà. Èmi náà fàsìkò yìí rántí ìyá mi, ìyá àlùbáríkà, ìyá tí ò bá lé jẹ́ tí ò dá lérú. Ọlọ́run o, iwájú tí ìyá mi dojúkọ, Ọlọ́run jẹ́ òdẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́ o. Àwọn ọmọ náà lẹ́yìn. Bisimilayi kúlíwà aláwọ̀ fún wọn. Bisimilayi rahman rahim. Kúlíwà aláwọ̀ khadu aláwọ̀ sọmọdù lámúyẹlẹ́dì wà lámúyẹlẹ́dì wà lámúyẹkúnlá kúfà náà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mẹ́tò, ẹ ṣé, mo dúpẹ́. Ojú òní tì yín o. Ẹ̀yin tẹ́ ẹ ti ń wò mí, ẹ ní ṣìṣe. Ẹ̀yin tẹ́ ẹ máa máa wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ ní ṣìṣe. Ẹ̀yin tẹ́ ẹ tún máa máa wò mí lọ́wọ́lọ́wọ́, nígbà tẹ́ ẹ tún máa máa wò mí, ẹ ní ṣìṣe lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ní fi eléyìí ṣe àṣemọ fún wa. Gbogbo báyìí bá ṣe gbà wá, tó bá tún dalẹ́ ọ̀la, báyìí bá gbà mí náà, màá tún continue. Àtijọ́ kẹsẹ̀ kan bọ́ ṣòkòtò. Ọlọ́run á dẹ̀ jẹ́ anáṣeyọrí ayọ̀. Èmi ò ready láti búyàn. Mi lè tá méjì, mi lè sọ pé bá pé mo fẹ́ tá méjì ẹ orúkọ èèyàn tàbí mo fẹ́ borúkọ ẹnìkan jẹ́, mo fẹ́ máa róòpù. Èmi ò ń ṣe fracas. Àmọ́ ṣá, níhun tó jọ pa wápọ̀ tá a sọ pé Ìsìlámù yìí, àwọn ò ní jẹ́ ká ẹ fi nọ́mbà burúkú lẹ̀ wá, torí wèrè tẹ́ ẹ̀ ń ṣe yẹn, wọ́n á ti rò pé bí gbogbo wa ṣe rí ni. Èmi ò dẹ̀ sí irú ẹ̀. Ẹ̀sìn tèmi pẹ̀fẹ́ mọ́ra, mo kó gbogbo èèyàn mọ́ra ní dáadáa. Tó bá rí lára mi, tó bá wùn ẹ́ mú lò, tó bá wùn ẹ́ má mú lò, yọ àyọ̀ òun ni ìyẹn ò kan èmi. Ẹ tẹ́wọ́ ká ṣàdúrà o. Ẹni bá náwó o, ẹ dẹ̀ mọ̀ pé gbogbo ala lọ́wọ́. Ẹni tí ò náwó kó na ẹnu, ẹni tí ò na ẹnu kó nàyà, ẹni tí ò nàyà kó ṣànàṣẹ̀ ń tẹ́ ẹ bá ti ní. Ọlọ́run o, wọlá òǹkà àwẹ̀ tá à ń lò lọ yìí, Ọlọ́run jẹ́ ànáṣeyọrí ayọ̀. Àwọn Kìrìsìtẹ́nì kan ládùúgbò mi, wọ́n máa ń la aago tó máa ń jí wá ń sàrí ni wà rọ́bùlì kaba. Ọ̀rọ̀ sì ń bọ̀ ńbẹ̀ náà. Wọ́n á ní sàrí títú, ẹ dìde, ẹ jí sàrí, à ń ba níbi tó lérè, à ń ba nílé ológo. Àlùkùránù kúrò ní jèrè. Àwọn aláṣọ white yẹn ni tó máa máa laago báyìí. Ó ń jí sàrí kan bíi four ló ń dérí àmì bí báyìí. Tí mùsùlùmí kan ẹbọ ni, tí mùsùlùmí kan tó bá sọ nǹkan kan.